Ọmọ tí ó fẹ́ tó ń dán o. Fatima, tẹ bá ti rí Fatima kẹ́ ẹ máa sáré o. Tẹ bá ti rí Fatima kẹ́ ẹ máa bẹ́rí o. Yé Fatima apàṣẹ káàkiri àgbáyé ní Fatima.
Yémi, wẹ́dẹ̀ mú nǹkan bọ̀ ẹ̀ ní. Ṣé ẹ̀kọ́ ṣọ̀wọ́n lásán bọ̀?
Ìsinmi jẹ́ kúrún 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 kúrún.
Ẹ ṣàlàyé bí ẹ̀bùn kékeré kékeré rán mú bọ̀rọ̀ mọ́.
Màmá, nǹkan tó ń sọ ò tí ì yé yín. Ó ní ẹ̀mú nǹkan kan wá fún wa.
Ẹ ṣáà jẹ́ káwa gbọ́ràn.
Kí n mú nǹkan kan wá fún yín. Èmi wá gbà lọ́wọ́ yín ni. Ó kété bá dàgbà ọmọ ọmọ ẹ̀ ló mú.
Bẹ́ẹ̀.
Màmá, bẹ́ẹ̀ ni tí ń rí. Àfi kẹ́ wá gba ẹ̀ kí mú nǹkan kan wá fún wa.
Ẹnu sọ̀hún, ọmọ tó gbìn dàgbà lọ́wọ́ Mary.
Ibi tọkànjú wà tèmi so
Ẹ
Àwọn ẹlẹ́jẹ̀ kan máa ṣe, jẹ́ kó ọmọ tó máa ṣeré ojúmọ́ ní táwọn.
sí, ibẹ̀ ni mo ti wá ń kà.
Ẹ gbà kí n tiẹ̀.
Má dá wọn.
Màmá, ẹ wò, tí màdàm bá ti fún yín ní nǹkan, ẹ rántí o.
Non-entities. Ẹ màmá, ṣe ti ṣetán? Kí wàá lọ drop wọn ká máa lọ.
Mo ti rẹ́dì.
Okay.
Kíní etí bí ń kọ́.
Màmá, ó yẹ kẹ́ mọ̀ pé màá fún yín yẹn nu mọ́tò náà, ṣé mo ṣe ń sọ́ọ̀tì yín ni?
Mo má yẹ kó ti gbàgbé ni.
Mo dẹ̀ tún wá ń ro nǹkan kan, màmá. Mo ń rò pé ṣé kán wá lọ drop yín kọ̀sán ọ̀nà wa lè má papọ̀, ẹ mọ̀ pé ìrìn tèmi pọ̀. So bóyá wàá lọ fi Lexus yẹn drop màmá, wàá máa gbé Venza yẹn jáde.
Ah, madam, Lexus yẹn lèmi fọ̀ tí mo tiẹ̀ ti nù dáadáa tó ti ń ṣá prapra lọ́wọ́ báyìí. Mo fi pé àti máa ń lo Venza yẹn jù lójoojúmọ́ ẹ mọ̀. So tá a bá tún gbé Lexus yẹn jáde lé ní àwọn èèyàn tó máa mọ̀ pé yes, mama ti arrive, you understand?
Will you keep quiet?
Sorry ma.
You must be very stupid.
Sorry.
Wọ́n ná, ta ló ń jẹun tá jẹ́ ń jùrù? Ṣó sick ni?
Sorry ma.
Èmi ni mò ń sọ̀rọ̀ ló ń fọwọ́ pa ìdà mi lójú. Èmi ló ń bá sọ̀rọ̀ ló ń dá ṣàkàṣà. Sórí ẹ, orí ẹ yí ni. Point of correction. Ní ilé ayé ẹ, ní ilé ayé ẹ, as in your low miserable life, till you breathe no more. Má ever deem ẹ fit pé fẹ́ máa bá mi dá ṣàkàṣà nínú ilé mi. I am your boss. Mi ni mo san salary ẹ. You need to respect me. Mi sí nínú àwọn ṣàwáwù tó wọn máa bá ṣe wẹ̀yẹ̀wẹ̀yẹ̀. When next ni mo bá ní kó ṣe nǹkan tí ò bá ṣe, I'm going to. Ta ló sọ̀rọ̀ last? You are a bastard. You must be madder than mad. Wo pònú ayérádà ọ̀dẹ̀. Ó dàbí buffalo.
má bínú, ẹ má bínú mà.
Useless human being. Nitwit. Tí mo bá tún sọ̀rọ̀ tó bá dún, màá ní kó strip ẹ naked. Bloody son of a bitch. Sórí wọ̀, màá fún ẹ ní eléyìí torí pé o jẹ́ new recruit. Bèrè lọ́wọ́ àwọn colleagues ẹ, I don't take nonsense. And gbogbo òṣì tó kó sí gbogbo ẹ balẹ̀ bíi tàwọn Jesus is Lord yìí is not acceptable by me, is not allowed in this house. Tó bá fẹ́ bá mi ṣiṣẹ́, you need to be smart. O ní láti ṣaka kò yẹ ṣe rádaràda. Ṣé o ń gbọ́ mi báyẹn sìn? And you, mo ti máa sọ fún ẹ. Ṣé mo fìyà salary jẹ? Ṣé mo fi ẹ̀tọ́ ẹnì kankan yín dùn yín? Kí lẹ fẹ́ sí mi ò ṣe? Kí ló tó wá ń ṣèṣe ọ̀bùn nínú ilé mi? Mo ti máa sọ fún ẹ kó máa di irun ẹ all the time. Bẹ̀rẹ̀ tí mo share for everybody ń bolẹ̀ kó sí. Your days are numbered in this house. Your days are numbered in this house. Tẹ bá sọ pé ẹranko ní èmi gangan ẹkùn. Ẹ dẹ̀ mọ̀ pé ẹkùn ò níṣẹ́ méjì jù kó máa fi gbogbo ayé pa ẹranko jẹ lọ. Máa dín pẹ̀lú yín. Useless set of people. Ẹ̀yin òpònú yìí. Sórí ìwọ, bọ́ síbi. Àtẹ̀dúpẹ́ tó rùn lẹ́nu. Ọ̀bùn, olóòrùn. Jọ torí Ọlọ́run, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. Iye tí mò ń sọ fún ẹ àti the rest of your colleagues, how many companies ló ń sanwó ẹ̀ fáwọn staffs wọn tó tún jẹ́ graduates? Ṣé mo fi owó jẹ yín? Kílé tó ní top. Mo ti máa sọ fún ẹ lọ get owó nínú owó tí mo sọ fún ẹ ọ́ tí ó bá tó ẹ máa fún ẹ ní salary in advance kó fi lọ clean gbogbo gbẹ̀rẹ̀ bí òṣì tó gbé sára láṣẹ pé òǹṣẹ́ NEPA office. Kí ló ṣẹlẹ̀? Mo ti mọ̀ nǹkan tí máa ṣe fún ẹgbẹ̀yìn, máa dá ìsáwùjọ àwọn zebra ni, cause àwọn colleagues, àwọn league ẹ tó belong sí nìyẹn. Ọ̀bùn á máa gbé synthetic hair sórí bíi pé kò gba salary gidi. Akọ òṣìṣẹ́ ń ṣe lẹ́gbẹ̀gbẹ̀ òṣì yìí. Máa ṣì bá ní eyelashes, everything tẹ́ ń ṣe Máa yànjú bọ̀bọ̀bọ̀ bí ìdí àwùlò tí ẹ̀yin lè dress like a responsible staff.
Má bínú mà.
Ẹ má bínú.
Má bínú.
One more word from you, I will strip you naked, and I'm not joking. Ta ló ń jẹun kájà yín jùrù náà? I am Fatima, you don't mess with me. Tí o bá tún repeat trash yẹn, wàá regret ọjọ́ tí wọ́n kí ìyá ẹ̀kú ewu ọmọ. Bastard.
Fati.
Màmá, ẹ wo àwọn idiot no nentity làwọn people yìí náà. Ó kọ́ bẹ̀ káwọn máa rò pé mo burú náà, which mi ò burú. Ṣé o tún ṣe ìsunkún ṣe? Are you mad? You must be madder than mad. You nitwit. Lexus yẹn ló máa fi gbé màmá lọ síbi tó ń lọ, a máa gbé Venza yẹn.
Fati.
Màmá, ẹ ká máa lọ.
Fati.
Màmá, má.
Ṣé kò pọ̀ jù?
Kí ni ẹ mà?
Ó dàrú díẹ̀ lẹ́yìn.
Màmá, ẹ má worry tí ẹ ká máa lọ, cause mo ti ń run late.
Díẹ̀ díẹ̀.
Kò sí wàhálà mọ́. And òpònú pa mi yẹn ń kọ́.
Mo wà bí mà.
I can't hear you.
Mo wà bí báyìí mà.
That's better. Àwọn nǹkan tí mo ní kó kó sínú báàgì mi, ṣó ti kó sí?
Ó wà bẹ́ẹ̀.
Tí mo bá débi tí mò ń lọ, tí mo bá wá tì, body heat tí màá fún ẹ, wàá regret ọjọ́ tó kí ìyá ẹ kú ewu ọmọ. Bastard. You need to roll now. Nonentities.
Pẹ̀lẹ́ o. Pẹ̀lẹ́.
Mama, ṣé a lè máa lọ sí àbí máa drive ara yín?
Irú ìbéèrè wo ló bí mi? Ìbéèrè tó lè bí ọ̀gá ẹ̀. O dí ìbéèrè ohun tó tó yẹn. Tó fi fọ́nà létí ẹ̀. Àbájọ. O dìsáàfù kan fọ́nà létí ẹ̀. Gbọ́. Ọwọ́ kò náà gbálẹ̀ ibẹ̀ yẹn ni. Ó kù bí.
Ẹ Mr. Damola. Mr. Damola. Ẹ ti lọ lé.
Rárá, lọlé báwo? Mo fẹ́ lọ fọ mọ́tò ni. Irú béèrè wo ló ń bi mí? Orí mi látàtàárọ̀, mo ṣe ń kúrò mi iṣẹ́ ìsìn oníṣẹ́, mo ti ń lọ lé nìyẹn. Mo lọ ní, of course.
Ah, ẹ má bínú. Ẹ mo fẹ́ kẹ́ gbé mi dọ́nà ni.
Ah, no, mi rò pọ́rọ̀ ọ̀nà wa papọ̀ o.
No, ọ̀nà wa papọ̀.
How?
Anywhere tẹ́ bá ti lọ, màá lọ.
Ah, ìwọ ò gbọ́ bí tó ló ń gbé ni. Ẹ wọ́n ń gbé around, ò ń gbé nítòsí Fágbà, èmi ń gbé VI ọ̀nàdà. N bá ti dé junction bẹ́ẹ̀ yẹn sì, mo máa lọ báyìí ni, ìwọ ń lọ báyìí. Báwo ló ṣe wá papọ̀?
Ẹ kò ṣáà gbé mi dọ́nà, mo fẹ́ máa bá yín lọ.
Ṣé kí n gbé ẹ dọ́nà VI, kó dé bus stop kan bẹ̀, kó ṣẹ̀ṣẹ̀ padà lọ sí Fágbà ni, àbí báwo?
No, ṣẹ́rí, tẹ́ bá ṣáà ti ń gbé mi lọ, màá fà ìwé ara mi lọ́nà.
Fúnkẹ́, I will see you tomorrow.
Ẹ Mr. Damola.
Kí ló ń ṣẹlẹ̀, Fúnkẹ́? What is it?
Ẹ jẹ́ ká jọ máa lọ, èmi nìkan ló kù mí báyìí. Ẹ jẹ́ ká jọ máa lọ, anywhere tẹ́ bá ń lọ, màá tẹ̀lé yín lọ.
Ah, ìwọ ni kọ́kọ́ ló kù ń bí. Mú ìwà ìwànú lé mbẹ̀ yẹn. Lára dẹ̀ wà ń bẹ̀. Àwọn méjèèjì náà ló dẹ̀ ní mọ́tò. Bóyá kó dúró dè wọ́n, kó gbé wọn, torí bèbè ṣe wà yìí, mo ìfẹ́ dí ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi.
Ẹ kò sí problem, ẹ jẹ́ ká jọ máa lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ yín. Má tẹ̀lé yín lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ yín. Yẹ́, má tẹ̀lé yín lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ yín. Tá bá dẹ̀ ṣetán lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ yín, mo lè má tẹ̀lé yín lọ ilé gan pàápàá. In fact, mi ò ní ìdá tí tún stress ara mi máa lọ sílé ọ̀dọ̀ mi, kí n kúkú máa fẹ̀kọ́ náà lọ sílé ọ̀dọ̀ yín, so that tí ó bá dẹ̀ dàárọ̀ la, ẹ̀ tún lè gbé mi padà wá sí ọ́fíìsì mi báyìí.
Láti lè lọ ṣe kí ni nílé ọ̀dọ̀ mi?
Láti lè lọ sùn sí tílẹ̀ torí ilẹ̀ ti ṣú.
Ibo ló fẹ́ sùn sí nílé ọ̀dọ̀ mi?
Anywhere tẹ́ bá ti fi mí sí.
Èmi ò ní guest room nílé ọ̀dọ̀ mi o, torí mo ti kó nǹkan tó pọ̀ síbẹ̀, ó ti dàbí store. Kò yẹ, three bedroom flat ni mò ń lò, and the other one ló jẹ́ bí study. The master bedroom tó wà òkè ló wà, ìyẹn ni mo dẹ̀ sùn sí.
Ẹ kò sí big deal, alẹ́ mo lè sùn síbẹ̀ náà.
Tó bá fẹ́ wá wẹ̀ ńkọ́?
Màá wọnú bathroom yín wẹ̀ ni.
Ṣá máa jọ wẹ̀ papọ̀ ni?
No, a lè wẹ̀ one after the other.
One after the other la máa wẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bá wẹ̀ tiẹ̀ tán, àbí tèmi wẹ̀ tèmi tán kó tó wẹ̀, ibo la máa jọ sùn sí? Ṣó máa ń wọṣọ sùn?
Well, actually these days ó máa ń mú gan, so mi ń really fẹ́ wọṣọ sùn. Mi tí ẹ like àti wọṣọ sùn right from.
Èmi náà kì í wọṣọ sùn o.
So tí wò bá kí n wọṣọ sùn, tèmi náà ò dẹ̀ kí n wọṣọ sùn. Tá a dẹ̀jọ́ máa sùn nù bedroom kan náà, kí ló máa ṣẹlẹ̀?
A kọ̀yìn síra wa.
Akọ̀yìn síra wa sùn.
Yeah.
Jọ tó bá jẹ́ pé mi máa ń jarun padà dáńkọ́, tó ò wọṣọ sùn, tèmi náà ò dẹ̀ wọṣọ sùn.
Á jẹ́ pé àjọjà ń pàlùra wa náà yẹn.
Fúnkẹ́, ṣo fẹ́ gbọ́ mi? Ohun tó ń rò yẹn ò lè work o. Gbogbo ohun tó ń plan yẹn kò lè ṣeé ṣe o. Ó ti yẹ kó kúrò níbi iṣẹ́ láti 6 o'clock. Mo ti rí ẹ tó ṣáà ń dúró tó ń dúró tó ń dúró. Mo ṣe meeting pẹ̀lú àwọn èèyàn tán wọ́n lọ, o ò lè ní kí wọ́n gbé ẹ dání, èmi ṣáà ló dúró dè. Tí bá wà bí di 11 o'clock ńkọ́, wà wà níbí náà. Tó bá tó bẹ́ẹ̀, ìwọ pẹ́ kó tó dé lọ́la. Tó ti yẹ pẹ́ kó tó débi iṣẹ́ ẹ̀ lọ́la.
Mr. Damola.
Má pè mí, má pè mí.
Mr. Damola, ẹ ní sùúrù, ẹ tiẹ̀ gbọ́ tèmi. Mr. Damola. Kì í ẹ mọ̀ yín máa ní gbéraga gan kẹ̀. Kí ló ṣẹlẹ̀ gan pàápàá? Kí ló gbé gan tó ń gbé? Ayé màá tiẹ̀ ti wá polúkú mọ́ṣù. Àwọn ọkùnrin sì ń gan ìgara wọn gan tiẹ̀ ti pọ̀ jù. Ẹ̀rọ dẹ̀ wọ́n máa lé wọn mú kiri, wọ́n dẹ̀ wọ́n máa forí lálẹ́ kiri. Àbí ṣé mo rántí àdírẹ́sì lè má nìyẹn? Bóyá kí n kàn lọ fún lákàmọ́ mọ́lé ẹni kò ní ní choice tí má ti wọlé tì báyìí wọ́n máa gbà mí bẹ́ẹ̀ ni. Ògùn ṣé mo máa wà stranded sí bíbáyìí báyìí? Bóyá kí n lọ try Mr. Muyiwa. Ọwọ́ yẹn rọ̀. Ọwọ́ ẹ̀rọ màá lọ try, ọwọ́ kan ló máa gbà mí. Mr. Muyiwa! Mr. Muyiwa, ṣé ẹ tí ìfẹ́ close ni?
Funky baby. Ah ah, ìwọ ṣáà ń tóbi sílé ń tiẹ̀ ṣáá. Ẹ ò fẹ́ resume mọ́ àbí? Ó ga o.
Àbí ọ̀rẹ́ mi, mò ń enjoy leave mi ni. Àbí kí ni mo fẹ́ ṣe? Ọmọ tó bá ń ṣiṣẹ́ déédéé, ó gbọ́dọ̀ lásìkò sinmi.
Ó yẹ lásìkò gbádùn. Ṣé má dá lóhùn jàre Fúnkẹ́? Ìwọ tó wà níbi iṣẹ́ tó sìn leave, ṣé o tóbi? Ṣé o sanra? Èyí iṣẹ́ lọ́fíìsì ò ní ṣe. Tó bá fẹ́ gbégbá, èèyàn kan ló máa bẹ́ẹ̀ gbé. Tó bá fẹ́ gbàgbọ́n, èèyàn kan ló máa bẹ́ẹ̀ gbé. Ó wá ní wọ́n máa fún ẹ ní leave. Kí ló ṣe tó fi deserve leave? Wọn ò lè fún ẹ. Wọn ò lè fún ẹ. Ṣé o sanra jẹni tó wà leave gan lọ?
Wọ́n máa dá lóhùn o. Kí ni ìwọ gan ṣe lọ́fíìsì? Wo, wọ́n ti fẹ́ fi wàhálà pa mí. Ah, in fact, ó ti sú mi.
Ẹ̀rọ lọ́wọ́.
Especially Mr. Damola yẹn, ó ti fẹ́ pa mí. Ah, iṣẹ́ kan tó gbé fún mi ní ìsìn báyìí tẹ̀ mọ́ mi fẹ́ yanjú ẹ̀. Mo tún bẹ́ẹ̀ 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 kọ́ tẹ̀ bá mi gbé fẹ́ lómi irọ́ o, àfẹ́mí iṣá.
Wá, irú iṣẹ́ wo náà gbé fún? Kí ni nǹkan tó dà yín pọ̀?
Ah, irú question wo nìyẹn?
Iṣẹ́ wo ló gbé fún ẹ sẹ́? Iṣẹ́ wo ló pọ̀ jù tó gbé fún ẹ?
Ah, kí ó ṣe máa béèrè pé iṣẹ́ ìwòsàn bọ́ọ̀gá mi ni, ṣé kò lè gbéṣẹ́ fún mi ni?
Ìgbà tó jọ̀gá ẹ̀ nǹkan sójọ́ kọ ilé ẹ̀ rẹ̀.
Ah ah.
Fúnkẹ́, kí ló dé? Kí ló dé náà? Ṣé o ṣì ń sọ fún mi pé ìwà àti Mr. Damola ṣì wà lórí pé àfẹ́ra ni?
Ló wà lórí kéde.
Lórí ọ̀rọ̀ pò fẹ́fẹ́ wọn náà.
Ẹ jọ torí Ọlọ́run fàbò sílẹ̀ jàre. Ẹ dé nìyẹn tó bá ti fẹ́ sọ̀rọ̀ àbòsí náà lẹ́wọ̀n máa sọ̀rọ̀ lábẹ́ àwọn ẹ̀ ṣì wà lórí ìbéèrè. Jọ kí ni mo fi lẹ̀? Mo wà lórí ẹ̀ gidi gan-an ni. So ẹ̀dẹ̀ jẹ́ kó máa yé eyín o. Kẹ́nìbọ̀dì má lọ wò ó pé òun fẹ́ máa crush lé lórí o.
Èmi kọ́ o.
Bẹ́ẹ̀ ni mo sọ, àgàgà wọ yìí mo mọ̀ ẹ́ dáadáa, mo mọ̀ ẹ́. Wọ́n lọ fi pé bí a fẹ́ lọ máa há ìbọ̀bọ̀ yẹn tó bá ṣe báyìí ikú ni o.
Ah ah. Ó dẹ̀ rọra.
Ọlọ́run mo ń sọ fún ẹ ní.
Kí ló wà láàrin ẹjọ́ jẹ́ kó yé torí kò yẹ má sọ mí nù. Kí ló wà láàrin wọ̀ tí Mr. Damola?
Kò sí nǹkan kan láàárín wa for now, but nǹkan kan sì máa wà láàárín wa.
Bọ̀ nǹkan máa wà.
Ah, ọ̀rọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ wáyé mi ni.
Ó ti yé mi náà.
Èmi ò crush lórí ẹ o. Ọ̀gá ọmọọṣẹ́ relationship ló wà láàárín èmi àti ẹ̀, kò sí nǹkan tó pa wá pọ̀.
Bẹ́ẹ̀ anybody bá tiẹ̀ crush lé lórí gan, caterpillar ló máa crush onítọ̀.
Ah ah.
Yes.
Mi ní interest o, iṣẹ́ tí mo wá lọ ni mo lọ ṣe.
Kí ló wá lè tó yẹn?
Mi ò dọ́dọ̀ wọn o.
Kò sí wàhálà, èmi gan mi ò lè finá sórí òrùlé sùn. Líìfù tí mo gbà yí, ibi tí mo lò dé ó ti tó, mi ò ní ìdá tí parí ẹ̀, máa resume iṣẹ́ padà lọ́la.
Eh? Ṣé lórí ọ̀rọ̀ yìí náà?
Bẹ́ẹ̀ ni nǹkan téèyàn bá fi lẹ̀ lẹ́nu ewúrẹ́ tó.
Yes.
Ah.
Ó dà pé bí mo ṣe fi ẹ̀yin ladies yìí lẹ̀ pẹ̀lú Dàmọ́lá nìkan ní ọ́fíìsì yẹn, ó dàbẹ̀ ni pé wúwà ń bẹ̀.
Èmi kọ́, àwọn ni.
Òun lẹ ti ń ṣiṣẹ́ kíṣẹ́ lẹ́yìn mi yìí, iṣẹ́ tí wọ́n rán yín gan ẹ ti ń ṣe, máa resume lọ́la.
Àwọn ni.
Fatima, you are boss, boss, boss. You are a boss, boss, boss. You are a boss. You're bigger than all these challenges. You're wiser than all these people. You're not just one of them at all. That is who you are. That is who you are. That is who you are. That is who you are.
Boss, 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 Fatima, boss, boss, boss. She is a boss, boss.
Boss, she's our boss, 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 boss. Fatima, you are a boss, boss, boss. You are a boss, boss, boss. You are a boss. Ọmọ olówó yàtọ̀ sí ọmọ tálíkà. Ìwọ gbé dání is not a joke. Stay focused and don't look back. 'Cause what goes around comes around. You are a boss. Boss, boss, boss. Fatima, boss, boss, boss. She is a boss, boss, boss. She's our boss, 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 boss. Fatima, you are a boss, boss, boss. You are a boss, boss, boss. You are a boss.
You can pick it. How dare you? Ah, ah, ó máa bàjẹ́, ó máa gan o. Ló wá fi ọwọ́ ẹ̀ rádaràda yẹn ló fi kan skin mi. Ṣé o ní ẹ̀jẹ̀ rẹ tí mò ń ná sórí skin mi ṣá?
Take it easy now. O mọ̀ mí rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, o kàn ń bú mi pé torí pé mo fẹ́ ra nǹkan.
You must be very, very stupid.
Madam lè má fún mi.
Kí ló ṣe ń tẹ̀ pariwo?
No, don't worry, take it easy. Filẹ̀, kò lẹ́kọ̀ọ́ ni, wọ́n máa bá mi kọ́. Drop kan tó ń dìímù yẹn, kó lọ bá mi fetch manager wọn wá. Quick!
Manager bí báyìí.
You are very stupid. Go get me the manager. Asshole.
Manager.
Madam lè bá sọ̀rọ̀ bí rẹ̀.
Manager. Ẹ jẹ́ wá, ọ̀gá mi fẹ́ rí yín.
Ah,
Àwọn
Hello.
Madam Fatima, ṣé wàá okay, ṣé kò sí problem?
Ẹ káàsán. Yeah, I'm good. Apart from the fact that pé mo fẹ́ kẹ́ bá mi lé gbogbo àwọn customers tó ń shop lọ́wọ́, ẹ bá mi lé wọn síta. Tí n bá shop tán, they can all come in.
Oh.
That's all.
Madam Fatima, see, I'm very sorry. Ṣé rí, kò ní lè possible. Ẹ mọ reason ni pé the last time tí mo ṣe irú nǹkan bẹ́ẹ̀, àwọn management díẹ̀ ló kù kan sack mi. I'm very sorry. Bóyá kẹ́yìn shop lẹ́gbẹ̀ẹ́ báyìí. Ẹ jẹ́ káwọn náà shop nǹkan tó fẹ́. Eh? I think that will be better, ṣé gbọ́?
Come back here. Ta ló ń bá sọ̀rọ̀ tó ń work out? Are you normal? Are you insane? Ó ń bá mi sọ̀rọ̀, ó dẹ̀ ń work out. Ta ni ẹ́?
Fatima.
Ah.
Yeah, Fatima. Ṣé mi ló ń bá gbé kí n come back? Ṣó mọ age mi ni?
Ṣé mo mọ age ẹ?
Yeah, ṣó mọ age mi ni?
Age ẹ nìyẹn. That is your age. You non-entity.
You slap me.
Let's leave here.
You slap me.
Hey, darling. Well, okay. But darling, oh, check on me látàárọ̀. Kí ló dé? It's alright then. Ṣá make sure pé wá láàárọ̀ la bó ṣe sọ yẹn o. O gbọ́dọ̀ fún mi lẹ́ni excuse o. Don't keep me waiting, okay? I'm sure you know I love you more. Alright then, no problem. Yeah, take care. Bye. Shower.
Mr. Wilson sọ pé àwọn tí ń pè yín pé ẹgbẹ́ kọ́ sà.
Àwọn náà pè lọ́wọ́ ẹ̀. Máa pè wọ́n sùn. Hello, sir. How are you, sir? How was your day? Ẹnu ẹ náà la wà yẹn. Ẹ má worry, wọ́n máa try láti ṣiṣẹ́ lórí iṣẹ́ yín.
Wọ́n máa ṣiṣẹ́ lórí ẹ̀. Sá? No, láti bo. Lórí gbogbo ẹ̀, pátápátá ẹ̀ka sọ pé ₦520,000. Ẹ̀yin kọ́ sà, ₦520,000 kò jù bẹ́ẹ̀ náà lọ. Ok, má get back sí yín lórí ẹ̀ láìpẹ́. Kí ló tó máa ṣe bí ẹ torí ò pé báyìí náà? Ṣe máa ṣe bí ẹ tí ò ní làákàyè báyìí náà? What is the meaning of all this? Òun fọwọ́ gbá mi lára, òun fọwọ́ jẹ mi lára, torí kíni?
Oh, kò ń ṣe pé mò ń disturb call yín. Mo kàn observe pé ó dàbẹ̀ ní pé wọn ò bá yín clean mọ́tò yín dáadáa láàárọ̀ yìí. So ó jẹ́ kí dust ṣe sí gbogbo ara yín. Torí ẹ̀ ni mo ṣe fẹ́ bá yín nǹkan. Nítorí ẹ̀.
Níbi ọyàn mi ni dust wà.
No, don't stop. Continue. Continue what you're doing.
Sórí kan tí mo sọ ó yẹ fẹnu ara ẹ sọ nǹkan tó ń continue.
Hey, hey. Eh?
Honestly, mi tí understand nǹkan tó ń ṣẹlẹ̀ sá.
Fúnkẹ́! Continue nǹkan tó fẹnu ara ẹ sọ.
Dàmọ́lá, má wulẹ̀ ṣojú ayé. I caught you in the act. Má wulẹ̀ ṣe bí pé kí ni o mọ̀ pé mo hate pretense. You know I hate pretense. Má dẹ̀mọ̀ fún mi rárá. Ṣé ìwọ kọ́ ló ń bóyin ló ń fẹ́ 36 gbogbo ìfọwọ́pá ẹláyà yẹn ni? Ó ṣe wá irọ́ ṣe wá jọba nu ayé ẹ̀ báyìí.
Ìwọ ìjọba ló tẹ.
Ah ah.
Can't you talk?
Hey.
No, sọ ò lè sọ̀rọ̀ ni.
Dàmọ́lá, ní sùúrù, má wulẹ̀ change the situation. Mo ti dúró síta, mo ti ń wẹ̀ for the past few minutes kí n tó wọnú ilé. Mo fẹ́ wo reaction ẹ̀dẹ̀ ni, ó dẹ̀ disappoint me.
Tí o bá sọ̀rọ̀ nísìnyí, consider yourself.
Ọ̀rọ̀ wo ló fẹ́ sọ? Ọ̀rọ̀ wo ló fẹ́ sọ? Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ̀jẹ̀ tẹ́ yí ara ẹ̀ fẹ́ sọ? Ẹ́ èmi ò Fèmí sílẹ̀ sínú ilé báyìí, òfin Mrs. kọ́ mi, ó wá ń bá àwọn àdàdà kan tọ́lọ́run ò ṣí ọlá fún.
Hey! Ṣáṣá baby, ó tó ẹ mẹ́yẹn. Excuse me, you don't talk to me anyhow, okay? Jọ́ ta ní ẹ̀bọ̀ ló ti wá? Kí ló ṣẹlẹ̀? O ò ní manners ni. Eléyìí ò lẹ́kọ̀ọ́, bó ló ti wá ọ̀gá?
Dàmọ́lá, ṣó ti ń gbọ́ kan tó fojú mi rí? Ṣó ti ń gbọ́ kan tí táwọn staffs ẹ̀ tó ń bá mi sọ? Ṣó ti ń gbọ́?
That's good. I can see that. The other time tó wá síbi iṣẹ́, ṣé o mọ̀ ká aṣọ kan tó wọ̀ tí mo bí ẹlẹ́rìí pé ṣé o ti ní iṣẹ́ sílé epo ni? Àbí aṣọ ìṣíjú àwọn attendants tó ń tepo báyìí? Ṣé lóòótọ́ lóòótọ́ fẹ́ fi iṣẹ́ ìsílẹ̀? Ló ṣe bá ìyàwó mi sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Oh, ìyàwó yìí rèé.
Will you get out now?
Ó ní kẹ́ máa lọ, leave.
Mi ò mọ̀ pé ìyàwó yìí rèé. Ẹ jọ̀ọ́ ọ̀gá, advert tí a sanwó fún, òun ni mo ní kí wá fi hàn yín pé ó wà ní page 7.
Drop it and go!
Tẹ̀tí polówó tán ẹ̀dí, just leave.
Idiot.
Advert tẹ̀gbẹ́ tẹ̀ display ìgò advert.
Àbó orí nǹkan, àbó orí rádaràda.
Èwo làbó orí nǹkan, èwo làbó sí òṣì.
Wòran.
Tẹ̀sírí ṣòtìrí bó ṣe ń gùdì ṣorí display of shame. Can you see a display of shame? Ṣòtìrí bó ṣe ń rùdí òṣì síta.
Ẹ má bínú.
Àǹtí, ẹjọ́ ẹ pàṣẹ fún jà lọ, leave.
Nǹkan tó fẹ́ sílẹ̀, ó bẹ̀rẹ̀ òṣì. Can you imagine?
Ẹ̀dẹ̀ máa lọ, kí ló dé?
Ní ìranù òṣì rádaràda, ó dẹ̀ gàǹdí, ó gàǹdí wèrè sẹ́yìn bẹ́ẹ̀ ni pé wọ́n mú un dì í, àbí bí kò dìbò tán. Àbó orí gbogbo òṣì náà.
Ẹ kú ẹ ní sùúrù, ọkọ ẹ ní sùúrù. Tẹ́ bá tiẹ̀ fẹ́ cheat on me, if you feel okay o, the next thing tó kàn lọ́rọ̀ ẹni kò cheat on me. Ṣé yẹ kó tún wá cheat on me pẹ̀lú àwọn tí ò wà up to my standard?
Bọ̀ kí ni ìwọ náà ń ṣe tó ń ṣe rádaràda báyìí? What are you doing? Ṣé tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ náà ló ti rí wa látẹ̀kan, ṣé kò yẹ kó rí nígbà tó fọwọ́?
Ṣé mi ò ka iná? I am not stupid now. Do I look stupid to you? Ó dẹ̀ fẹ́ máa pàjá lọ́bọ̀ fún mi. Ò rẹ́rìn, I caught you in the act. Oníṣekú ṣe ni ẹ, ṣẹ́wó ni ẹ bẹ́ẹ̀ ni.
Èmi rẹ́rìn pé èèyàn fọwọ́ gbá mi lọ́yàn nínú ọ́fíìsì. Kí ló fẹ́ pa mí lẹ́rìn nínú pé èèyàn fọwọ́ ra mi lọ́yàn? Sọ fún mi.
Ṣé mi rẹ tó bóyin sí ni?
Bó sí síta ni.
Tó bóyin sí lédì yẹn?
Rárá, ò bá gbá mi létí kí n máa sunkún sí ni.
Dàmọ́lá, má kọjá ìyá rẹ̀ o. Dàmọ́lá, má kọjá ìyá rẹ̀. Àbí wọ́n ní yìí o. Mo ti wọ̀n ní kí ni gbogbo eléyìí náà? Wọ́n máa Fèmí sí ìkọ́ mi torí òṣì tó gbógilé lọ́fíìsì. What is the meaning of that? Tó bá tẹ̀ fẹ́ cheat on me, ṣé iṣẹ́ ẹni tó ti lórí ọkọ̀ márùn-ún gbóyè ló yẹ kó máa fi cheat on me ni? O ò lè wá young girl tó wà younger than me. I don't like it o, Dàmọ́lá.
When are you going back home?
Ẹ káàsán. Ẹ pẹ̀lẹ́ wa. Ẹ káàbọ̀.
Ẹ kújọ mẹ́ta.
Ẹ kújọ́ mẹ́ta, àǹtí. Ẹ ga o.
Àbí o, madam, ẹ rí pé ibi báyìí wà òkè.
Àrí face yín.
Ṣé ibi tá à ń bọ̀ náà lélẹ̀?
Bẹ́ẹ̀ni.
Oh. So out of all the befitting studio tó wà láround, bíbà lórí mú mi wá.
Ẹ má bínú, ibi tí wọ́n ti ń ṣe ojú mi lè ti bá ní off.
Ah God.
Nígbà máa ń wà.
Ah, tí o dẹ̀ mọ̀ pé mo ní important place tí mò ń lọ, tí ó bá ṣe pọ́nà mi ò gbàbẹ̀ yẹn.
Àǹtí, mo mọṣẹ́. Mo mọṣẹ́ gan. Ẹ try mi. Mo mọṣẹ́ gan. Ha! Mo mọṣẹ́ o, àǹtí.
Anyways, o ò mẹ́ni tó dúró síwájú ẹ̀ ló ń jẹ́ kó máa fèsì. But nǹkan tó ń ṣe mí ò ṣe yẹn lọ́wọ́ báyìí.
What I'm going to do for you ni pé mo máa fún ẹ ní 200K. Yes. Kó fi lọ gba befitting shop, at least ó máa gbé ẹ sókè díẹ̀. Ó yẹ tó bá ti gbà tán, kó rán sí mi. The next thing, I'll pick it up from there.
Ẹ ṣé mà.
You are welcome. Máa rìn.
Àǹtí, ẹ bá wọn rán wọn létí o.
Ohun aráyé bá sọ nídà lọ́mọ fi bú ní létà. You better learn just do your own and leave the rest and do your part the best way you can do the best way you can do it. Fatima, Fatima, ìbú owó ni wọ́, ẹni tó bá kọjá yẹ afẹ́.
I see.
Fatima,
So ẹ̀yin náà rè ẹ tiẹ̀ jù báyìí lọ. Mo ti mọ̀ pé mo máa bá yín náà ló jẹ́ kí wọ́n á fún yín ní ambush mọ́lẹ̀ yín. Hold my phone. Mi ò bẹ́yìn méjì lọ́rọ̀ o. Ẹni tí mo bá lọ́rọ̀ gangan ni onínàbì tó dúró sáàrin yìí. Wà ṣẹ́wó gbọkọgbọkọ lójú kòkòrò olè yìí, arúgbó ọjọ́ òṣì, àmọ́ at 50 ọpẹ́lọpẹ́ pancake, aṣẹ́wó olè gbọkọgbọkọ òṣì, máa wo bó ṣe rí. Ẹ tiẹ̀ dúró ná. Tó bá tún wá ń béèrè pé ta lẹni tó fit in láti gba ọkọ èmi Fatima, ṣé irú wọ ẹni? No, dá mi lóhùn, ṣé irú wọ ẹ ló fi pé o lè gba ọkọ èmi Fatima? Tó bá ti ìwọ tó fẹ́ gba ọkọ mi, á jẹ́ nìkan tó ní láárí, á jẹ́ nìkan tó lọ́n ṣe ọlá fún. Kò ní jẹ́ ìwọ tó ti fi straw, tó ti fi fa ògùn ayé ẹ lọ, tó ti fa lọ dànù tí ò sí kankan tó kù mọ́, ló máa sọ pé fẹ́ gba ọkọ tèmi. Èmi expect ẹ kó gba MFM lọ, Mountain of Fire, kó lọ máa sun ọ́rà sọ́lọ́run lọ́rùn pé ayé ẹ̀ o ti polúkúrú mu ṣú o, wọ́n ti ba ayé ẹ̀ jẹ́ completely o, kó lọ bẹ̀ revive ayé ẹ̀. Òmù yẹn o ò ṣe, o wá bẹ̀rẹ̀ sí ní ojú kọ́tọ̀ bọ̀kalẹ̀ bí iná Toyota Camry. Ọlọ́kọ tèmi ló fẹ́. Will you shut up your mouth? Are you stupid? Are you insane? Are you a bastard? Mo ń sọ̀rọ̀ òun dún. Torí tí mo bá strike ẹ, ò ní like hit yẹn o. I'm like a volcano. Tí mo bá strike ẹ once, ò ní breathing mọ́. Kí ló ń ṣe wọ? Sórí wọn tiẹ̀, mi ò lè blame ẹ. Wo ló ṣó ìzègó yìí? Kí ni problem ẹ? Ṣó tí tó bá sọ̀rọ̀ tó ju ẹnu ẹ lọ, màá ní káwọn boys mi kan strip ẹ naked, irun òṣì, aṣọ òṣì àti everything tó kó kọ́ra bí àkísà tó rò pé owó aṣọ yẹn, màá ní kán gbà lọ́rùn ẹ̀, kán bá mi já ẹ sí òwò. Wọ́n bá tẹ̀ fẹ́ sọ̀rọ̀, ìwọ náà fẹ́ lanu, fẹ́ máa pàdé, ìwọ náà máa sọ̀rọ̀ sírú èmi lára. Ìwọ gba tí mo bẹ̀rẹ̀ life, o tẹ̀ tí làlàpọ̀ o máa dáyé, o sì làpọ̀ máa bẹ̀rẹ̀ oge. Wọ́n ti wá kó kìrìkà sí ẹ lọ́rùn, wọ́n ti kó bend down select sí ẹ lọ́rùn, o ti lo cheap cream, o ti fi ipò ti arrive. Àbí bẹ́ẹ̀ kọ́? Jẹ́ kí orí ẹ pé má yẹ kí n bù ẹ́. Tí mo bá bù ẹ, ò ní like ẹ, nítorí pé kí ni? O tí mẹ́ni tó bá dìlò, tó ń bá dòwò pọ̀, tó bá mọ̀ mí ni, ò ní ní gut láti máa sọ rádaràda lẹ́nu. Wọ́n ti fíìmù ayé ẹ̀ ò clear, tó tún wá lọ wá ẹni tó máa bẹ́ẹ̀ da íǹkì sí. Mi ò ráyè tiẹ̀. Sórí ìwọ tó rúkọ mọ̀rọ̀ sọ. Orí ẹ ti dàrú, eyebrow tó ṣe àbí handle lẹ̀kùn yẹn, èmi ló fẹ́ máa bá drag pẹ̀lú Tecno tó ń lò. O ò rí fóònù gidi lò, òun lo Tecno, máa wo spaghetti ẹ, máa wo handpit ẹ. Sórí pé o ò wà up to my standard. Gbogbo pimples yẹn lójú ẹ lọ́sọ̀ ojú ẹ̀ di House of Assembly. Wàá rò pé lè máa sọ̀rọ̀ sí èmi anyhow. Kò jẹ́ kó rí ẹ kó pé. Gbẹ wá mọ̀kọ́tọ́ lọ́n fi yọ yín, ìyẹn yín mẹ́ta. Mi ò sí ní mú láti sọ̀rọ̀ séyàn lénìí. Ká lọ pé mo wà ní mú láti sọ̀rọ̀ séyàn ní, ẹ bèèrè lọ́wọ́ àwọn boys mi, ẹ dẹ̀ bèèrè lọ́wọ́ tó wà láàrin yín, ó mọ̀ mi. Ẹ wò kọ́ tí máa fojú yín rí. Tẹ bá ń gbọ́ fá, ẹ sáré bíbi kí bàtà yín já. Do you hear me? Don't mess with me, because I am Fatima. Good day. Let's get out of here.
Fatima. Ìwọ lọmọ tó gbé dání tí ó wẹ̀ tó ń dán o.
One more word, I'll strike you. Onírànú gbogbo.
Ibú owó ọ̀la ọmọ tí ó ká ọmọ tí ó ráyè ọmọ tí ó wà tó lọ o.
Ẹ má gbìn o, ẹ má gbìn o, ẹ ṣàgbọ́, ẹ má gbìn o.
Fatima. Tẹ́bá ti ní Fatima kẹ́ máa sáré o. Tẹ́bá ti ní Fatima kẹ́ máa dánwò o. Yé Fatima apàṣẹ káàkiri àgbáyé ní Fatima.
Ó dáràn.
Jọ Fúnkẹ́, kálélẹ̀.
Ẹ wo, mi ò lọ bí tá à ń lọ. Mo dáràn.
Wá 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 wá, kí ló ṣẹlẹ̀? Kálàwé lè.
Mo ní mi ò lọ bí tá à ń lọ mọ́sẹ̀.
Ṣì.
Ìyàwó Dàmọ́lá nìyẹn.
Sórí kan sórí kan sórí. Ó dáràn, sórí bó ṣe sọ. Èmi ni oní weave-on fake. Kò sẹ́bi lọ́wọ́ ẹ̀ ṣá.
Ṣé títí wọ́pọ̀?
Ẹbí Fúnkẹ́.
Ta ló ń bẹ̀rẹ̀ rìn? Mo ní ìdówó mi o. Ah, mo ní ìdí a lè má fi gbogbo ẹ̀ ṣe fàájì náà. Mo ní ìdí ẹ̀ náà.
Dàmọ́lá, òun fẹ́ fowó ṣeré rárá bí kò gbàgbé owó sọ́wọ́ èèyàn.
Kí n gbàgbé owó sọ́wọ́ ẹ̀. Kí n gbàgbé ₦150,000 sọ́wọ́ ẹ̀. Kí ló mean? Jọ ọ̀rọ̀ owó ni o. Lẹ́yìn owó, owó ló máa ń kàn, kò sí nǹkan kan mímọ́ o. Bọ́ bábá tá lè ṣẹ́ wù náà. O máa ní mo like owó, mo like owó.
Kò sí.
Ṣé wọ́ hate owó ni àbò like òṣì?
Òun ṣe ọmọ bẹ́ẹ̀, ojú ẹ̀kọ́ máa ń rún wọn ni, òun fowó ṣeré rárá.
Ah well, I don't know. Mi ṣàgbà tiẹ̀.
Jẹ́ ká gbé yẹn jù sẹ́gbẹ̀ẹ́ kan. Mo lọ́rọ̀ kan tó fẹ́ sọ. Ọ̀rọ̀ Fatima. Ọmọ yẹn, báwo ló ṣe ń cope? Ọmọ yẹn á wá kó security jọ. Bí pé ọmọ president ni. Ọmọ yẹn dẹ̀ rude. Ó máa wòyàn bẹ́ẹ̀ ni pé Ọlọ́run kọ́ ló ṣẹ̀dá yẹn ni. Báwo ni wọ́n ṣe ń ṣe? I don't understand.
Kò possible, wọ́n ti máa ń sọ bẹ́ẹ̀ lóòótọ́ lóòótọ́. Ó mọ̀ pé lójú ọmọ tálíkà, ọmọ olówó máa ń rude ni. Ẹ wọn kì í sọ pé olówó rude, wọ́n máa ní class ẹ̀ pọ̀. Yes, ọ̀tọ̀ ní kéèyàn rude, ọ̀tọ̀ ní kéèyàn ní class. Ah, no, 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 class ọmọ yẹn ló wà níbo? Extreme end ló wà. Sórí bó ṣe rude yẹn lèmi ṣe like ẹ̀.
Okay.
Jẹ́ kó máa continue láti máa ṣakọ yẹn lọ. Tó bá jẹ́ pé o mọ àwọn parent ẹ̀ ńgbà tí wọ́n wà láàyè ni, o bá mọ bí owó ṣe wà lọ́wọ́ wọn, o bá mọ bí wọ́n ṣe tó. Ọ̀nà táwọn parent ẹ̀ tọ̀ kó tó di kún kú, òun ló fúnra rẹ̀ tọ̀ lọ yẹn. Jẹ́ kọ́wọ́ tèmi tèkú dà tán.
Mo dẹ̀ jẹ́rìí ẹ̀, tó bá ti tẹ̀ wà wá máa béèrè ikú tó pa bàbá bàbá àwọn grand fọ́fọ́fọ́fọ́ fàdà ẹni.
Ẹ̀ẹ́.
Bó tó bá ti wá tẹ̀, jẹ́ kí ìdá yẹn sharp, ká máa fi béèrè kiri pé ó yẹ owó tẹ̀jẹ̀ wá dà, ó tó wá jẹ́ mo wà lẹ́yìn ẹbí ké o.
Ìgbà wo ló máa sanwó tó jẹ mí 150?
Ó ṣì wà lórí yẹn.
Wo filẹ̀ jọ̀ọ́, my dear, please stop it.
Àwọn alápá má ṣiṣẹ́, àwọn olè wọn bílíkì wọ́n bìà kán jẹun, kán jẹun lọ́mọ wọn ò ní lè ṣiṣẹ́. How many companies ló ń san owó fáwọn staff yẹn tí mò ń sọ fún yín per month? Àti wo lójú dúdú yìí, ìwọ kíní kan rádaràda, ìyá láìní làákàyè ara ẹ̀, kó jẹun ló mọ̀. Tá bá gbé bọ́ọ̀sì lè bá wàá wo sẹ̀mó, wàá wo gbogbo oúnjẹ ní kitchen yẹn, wọ nìkan náà ló máa ń jẹ tán. Kí ni problem ẹ ná? Ẹ tí mo ṣe tẹ̀gbà tó bá yá yín, ẹ kọ lẹ́tà sọ lọ́hùn kó mú yín sọ́dọ̀ ẹ̀yin ẹrú lásán lásán yìí. Àtiwọ́ náà, buffalo, ọ̀dẹ̀, òpònú, máa fire service pàyálà ìjà ẹ̀ kiri.
Ọ̀gá, rọra òun domi sólú ẹ̀ lára.
If you say that again, I will slap your face, you fool, moron, ọ̀dẹ̀. Ojú ayé òṣì la rí ẹ sí. Tí bá lọ tó ń sìn, ọ̀rọ̀ mi kọ́ ló máa sọ ni. Àbí mélòó mélòó mo máa ń gbọ́ behind my window over there? You idiot. Àtiwọ́, you are a fool. You are a fool for bowing down for me like that. You are a fool. Ọ̀dẹ̀dẹ̀ ni ẹ, ọgọ̀. O máa annoy me. The sight of you lásán, o máa ń jẹ́ kórìí mi kọ́ máa spark. I hate you. But mi ò fẹ́ gbàjẹ́ lẹ́nu ẹ̀ torí àwọn family ẹ̀. Irú ìwọ kékeré kò ti bí ọmọ mẹ́fà. Very shameless bastard. Ọmọ mẹ́fà. Ọmọ mẹ́fà. Bí a lọ ti pé 30 years. Ẹ̀yin olùṣẹ́ olùyà yìí. Ọ̀dẹ̀ burúkú. Òpònú tí bí iná ọ̀dà ọ̀dẹ̀. Ìdí òṣèlú ọmọ ayé kiri bí ìdí àwìlò. Common school start ò ní ọ̀dẹ̀. Mo ti gbé woman hair lé lórí ìsò tí àtijọ́ ń lẹ́run ojú àti dẹgbẹ́ fúlù òṣì. Pencil skirt díẹ̀ mo ṣe máa bẹ yìí sí pleatings torí ó ti ń fàní fín ọ̀dẹ̀. Ikọ́ ẹ̀ ló máa pàyà láyà ẹ̀. Ikọ́ òṣì yẹn ló máa pàyà láyà ẹ̀. Ìwọ ọ̀dẹ̀ ẹranko lásán lásán. Tó bá tún wú kọ́ òṣì yẹn again, I will fire you, you bloody bastard. Orí ẹ̀ burú ni. Mo ní kó dákẹ́ ẹkún egbére ní ẹni. Àbólórí bú. Má yẹ kí n lo vulgar word pẹ̀lú ẹnu lẹ́yìn. Don't force me to go out of my manners. Kò jẹ́ kó rí ẹ yí. You fool, moron. Àbó ṣe rí ọ̀dẹ̀ tó ti ń wọ canvas òkìrìkà. Òun ṣe ni máa fi ipò ti arrive. Dàgẹ̀dẹ̀ lu náà dàda ń díndín. Àdàgbà jẹ́ra òfu ọ̀dẹ̀. Fool òṣì. Mo ní kó yé sunkún egbére, ẹ̀kọ́ irritating. Do you want me to kill you? Ṣé o ṣí èrè? Ṣé o bàbá alákọ̀ọ́ àbá ẹ̀ wo ló gbé sí? Ṣé o ya wèrè? Baby, I'm sorry. Ṣé o ṣí èrè? Orí ẹ̀ dàrú ni. Aṣẹ́wó òṣì, ìdí òṣì ló mọ̀ yí kiri bí ìdí àwìlò. Má fi dìgbà ọkọ̀ ọlọ́kọ̀ kiri. Come on, get out of my sight, òṣì ọ̀dẹ̀. Oṣù wáyé kílẹ̀ méje kò mú òrórí ẹ̀ wò. Àti gbé woman hair lé ẹ lórí ọ̀dẹ̀ òṣì abiṣu lẹ́sẹ̀ fool. Ṣó ti ṣó má yẹ kí n fún ẹ lọ́rùn. O kò máa kú kó òjijì, máa ní kó sin ẹ́ sí kọ́nà kan bẹ̀yẹn. Idiot òṣì fool. Baby, baby, welcome. How's your day? Are you sure you are normal? Don't let me descend on you, oh. Okay. Ah ah. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣayí ẹ? Ṣé kò ṣe pa yí ẹ fẹ́ rún? Ṣé kò ṣe pé fẹ́ pa sán? Màdámù ṣe ò ló pa yú. Pápá kọ́ńdà òṣì ẹ lọ jàre ọ̀dẹ̀. Ẹ̀yin pípù yìí ẹ máa tẹ́. Ah. Okay. Kẹ máa ṣe dáadáa tó bá ti bí yín da, tó bí bàbá yín, tó bí ìyá yín, tó bí gbogbo ẹbí yín, kójó ẹ bẹ̀rẹ̀ kẹ kúrò mi bà kẹ tó pé ẹ fẹ́ sáfójò. Ẹ̀yin ọ̀dẹ̀, ṣé wọ́n fẹ́ dàbí sí yàrá yẹ ẹlẹ́sẹ̀ ni? Come back here and clean, my friend.
Ọ̀dẹ̀, ó ṣorí bí orí kọ́mándò, ọ̀dẹ̀. Bí a lọ fọ boxers díẹ̀, gbogbo ara ẹ ló ń gbà yìí. Full. Sórí ẹkún tí wọ́n sùn yẹn lọ́mọ ẹ̀ kó já sọmọ ẹ nínú ilé tó ṣẹnu bí ìgbà tí pátá bá fàyà, ọ̀dẹ̀. Full òṣì. Useless bunch of idiots, ẹ̀yin ò nẹ́ńtítì yìí, ọ̀dẹ̀. Tó bá ti bí yàrá ìjà gbogbo yín dání mo sọ yẹn. Tí bá tún dé, tẹ bá tún dádú bí mi, ẹ tún tù fọ́ lẹ́yẹ kọ̀ọ̀kan. Ẹ̀yin òpònú yìí, owó nìkan lẹ mọ̀ gbà, ẹ fẹ́ mọṣẹ́ ṣe. Àgbẹ̀ bá sílẹ̀ wọn á jẹ, àgbẹ̀sẹ̀mọ̀ sílẹ̀ wọn máa jẹ, ẹ fẹ́ mọṣẹ́ ṣe. Àtijọ́ bẹ̀rẹ̀, ẹ̀yin òpònú rádaràda ẹ̀.
Máa pọ̀ táyà jáde kó tó máa ṣe á.
Dàmọ́lá, I'm sorry. Má bínú sí mi, àtàárọ̀ mo ti ń bẹ̀ ẹ́ tó dáhùn dé, má bínú.
Torí pé mi ò mọ nǹkan tó bẹ̀ mí fún.
Dàmọ́lá, take it easy, you're shouting.
Mo ń shout báwo?
Why now?
Why kí ló mean by why now? O ò ronú àti bára ẹ sọ̀rọ̀ ni. Gbogbo ìgbà ni kò máa correct ẹ fún àwọn ìwà tó ń wú tí ò dáa ni. Jọ̀sán, kí ló ń ṣe é gangan náà? Àwọn parent ẹnìkan ló máa kọ́kọ́ lówó ni? Àbí wọ́n nìkan ló máa fowó lẹ̀ fún báyìí fowó lẹ̀ fún ẹ̀? Wọ́n máa fowó lẹ̀ fẹ́mi náà. Kò yẹ, ó kàn lè jábúlé wa ni o. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mo débí ìsìn, àwọn boys yẹn fọ mọ́tò, ó dẹ̀ tún wà bẹ́ẹ̀, ó tún pariwo mọ́ wọn. Wọn ò dá sí ẹ, ọkùnrin embarrass ara ẹ̀. Ó mọ̀ tí mo nǹkan tó sọ yẹn. Owó ẹ̀ la need, owó ẹ̀ la fẹ́ gbà, máa pariwo. O ò dẹ̀ ní tìjú.
Oh God.
Tó jẹ́ pé all the time ló wá máa pariwo, ló wá máa pariwo, ló wá máa pariwo. Kí ló dé? Ẹ rọra o.
But Damola, at least tí nǹkan bá ṣẹlẹ̀, mo expect ẹ kó béèrè pé why did you do this? Èèyàn kò kí n dédé máa conclude, wàá béèrè pé kí ló tí mo ṣe rí.
Just tell me, why do you have to do it at first?
Okay, fine.
Why?
Mo ti gbọ́. Okay, let me explain it. Concerning my staffs, bó ṣe wà yẹn, onísọ̀lẹ́nu ló fẹ́ yà. 'Cause the previous set tí mo gbà kí n tó gbà wọ́n, tí mi ò ṣe báyìí, ó fa disrespect ni. Ó kàn ń jí mi lówó, jí mi ní nǹkan ni mo ṣe fẹ́ create distance láàrin àwọn eléyìí.
Onígbéraga akọ wà lára ẹ. Ṣọmọkẹ́ tí gbéraga bá ti pọ̀ jù, kò sí iye owó téèyàn lè ní, wọ́n máa béèrè size ẹ̀ ni.
Damola.
Kò ní pátá máa fi béèrè pé kí ni èjì ẹ̀.
Damola, ṣó máa jẹ́ kí n land?
O ò lè land kankan. Ọ̀tọ̀ ní nǹkan tí mò ń bọ̀ ń bí fún, ọ̀tọ̀ ní nǹkan tí mo fẹ́ wá bínú fún, ọ̀tọ̀ ní nǹkan tí mo bá dà ó. Kí ni God tó ní láti lọ sí supermarket tó máa ní kí gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ kí wọ́n jáde?
Ah, Damola.
Ẹ́ jọ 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 jọ, o fẹ́ rajà kó jáde, wáyé?
Damola,
Sígbà tó dé sí ṣó ra gbogbo supermarket yẹn ni?
are you joking?
Ọmọ tó wà ní reception bẹ́ẹ̀, ó fún ní ₦100,000 kó lè fi lé gbogbo àwọn èèyàn tó wà níbẹ̀ jáde. Ṣó ti wá ra boutique wálé?
But Damola, you of all people, ó mọ̀ pé mo ní allergy. Mo máa react to every little thing and I'm not faking it, I'm not forming it. The last time tájọ wà ní airport, ṣe bójú ẹ, ojú everybody ni mo ṣe pass out publicly. Doctor dẹ̀ ti warn mi pé ibi tẹ́rọ bá ti wà, tí bá ti breathe in, oxygen bá ti pollute, ó máa react sí mi ni.
Kó má máa súnmọ́ bẹ́ẹ̀. Ó máa rí àtì sí ẹ.
Ṣé kí n máa pass out every time, kí n máa dákú, kí n máa dákú, kí n máa dákú ni? Ìwọ náà dẹ̀ ló máa ṣe wàhálà hospital yẹn. Ni mo yìí tẹ̀ ní kọ́ excuse me, not like I'm wicked or something.
Ó ì máa padà pass out tó bá jẹ́ pé mi àti ẹnìkan la wà o.
Ah ah, why?
Lọ́dọ̀ ó kàn ń rí mi bíi pé single ni mí ni o. Kò yẹ nation ló jókòó tí ẹ o. Nítorí pé gbogbo àwọn èèyàn tó ń complain nípa èyí, àwọn gangan lè yan mi. Ọ̀dọ̀ wọn lèmi ti ń jẹ, ọ̀dọ̀ wọn lèmi ń súnmọ́. Iṣẹ́ ọ́fíìsì làwa ń ṣe, a nídìí customer tó pọ̀. Àwọn boys tó ń pariwo mọ́ yìí, tí n bá dé bí wọ́n máa ń káwọ́ sókè fún mi ni. Àwọn lè yàn mí. Wọ́n dẹ̀ ní tí wí bá pẹ́ lára ọṣẹ máa ń dọṣẹ́ ni. Tí bá ti báwọn èèyàn ṣe jù, gbogbo nǹkan tó jẹ́ tó affect ẹ lára wọn yẹn. So automatically, ó yìí máa padà pass out ní tó bá jẹ́ pé mi àti ẹ lájọ wà.
I'm sorry. I'm sorry, Damola. Jẹ́ kó tán síbẹ̀. I'm begging you now, baby.
Mo ti gbẹ.
I'm sorry.
No, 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 ó lè bẹ̀ mí tí bá máa gbé on one condition.
What condition?
Gbogbo àwọn properties tó wà lọ́wọ́ ẹ̀ tó jókòó tì, tó gbójúlé, takọ àti gbéraga yẹn fi pọ̀ sírú wa.
Okay.
Kò sí nǹkan tá a lè sọ tá a lè bẹ́ sọmọ́, ò lè gbọ́. O lè ń pè mí lọ́kọ ẹ̀. Táwa lọ́kọ náà wa méjèèjì kájọ sọ̀rọ̀ nù yàrá. Èmi ni màá béèrè owó lọ́wọ́ ẹ̀ náà. Wọ́n ló máa send owó sí account mi ni wàá ló ti wọ bẹ̀. So make sense lóòótọ́. Kò yẹ kó jẹ́ pé mi ni màá jọ́ ọkọ tí wọ́n máa jẹ́yàwó. Tí gbogbo kinní yẹn bá wà lọ́wọ́ mi, ọ̀rọ̀ mi á wọ̀ ẹ́ létí. So mi ò mọ bó ṣe máa ṣe, bóyá lénìí ni, bóyá lọ́la ni, bóyá week ṣá, kó mọ bó ṣe máa change gbogbo orúkọ tó wà lórí gbogbo properties yẹn sí tèmi. Then màá mú ìpẹ́nu mi á ká ẹ. Because bó ṣe ṣe sáwọn ọmọ ẹ, ìwà yẹn inú ẹ ló wà.
Damola.
Bó pẹ́ bóyá ọmọ padà sọ mí dìkan náà àwọn ọmọọṣẹ́ ẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́?
Kan ni mo débì tí mo gbọ́ tó ń bú kan nu wọn tó ní ehoro. Ṣebí inú ẹnìyẹn wà. Ìgbà wo lo ní pèmí tí mo jẹ́ ọkọ ẹ ní àgùnfọ́n? Nígbà tó bá yá, tó bá mọ̀ kó lè ṣe yẹn, kó change gbogbo orúkọ yẹn sí tèmi, then màá mọ̀ pé wọ níyàwó, èmi lọ́kọ. Final.
Sọ fún mi pé òun ṣeré ni. Yes now. Ah, ah. Just ṣé kí n record nǹkan tó ti sọ yẹn, kí n replay ẹ̀ fún ẹ kó gbọ́ra ẹ̀.
Náà kò need kò replay ẹ̀.
Kí God.
Èmi ni mo sọ. Wàá kàn tẹ play náà ni, màá tún tún sọ padà. Ìyẹn tí ò bá wọ̀ ẹ́ létí.
Like kí n kọ gbogbo properties mi, èmi Fatima, kí n change orúkọ ẹ̀ sí orúkọ tiẹ̀ pẹ̀lú bírò àbí pẹ̀lú marker.
Èyí tó bá wù ẹ́ ló lè fi kọ́.
You must be kidding me.
Oh, no problem. Mo ti rí ẹ tán. Mo ti mọ̀ pé onígbéraga ni ẹ. Irú yín ò dẹ̀ kí n dúró lé ọkọ. O ti tẹ́. Wá gbọ́ nǹkan tí mò ń try láti sọ fún ẹ. Mo ti mọ̀ nǹkan tó ń ṣe o. Mo ti mọ̀ pé lẹ́tẹ̀ẹ́ ni ẹ. Mi ò ní ìdí gbogbo àwọn properties tó wà lọ́wọ́ ẹ̀. Kí ni mo fẹ́ fi ṣe? Ogún ológun Ọlọ́run máa yẹ kí èmi ranjú mọ́. Mi ò mean ẹ̀ tẹ́lẹ̀ bọ̀ máa mean ẹ̀ sìn. Mo fẹ́ gbà ń sìn, mi mean ẹ̀ tẹ́lẹ̀. Kéjì gbogbo orúkọ yẹn sórúkọ mi. Tó bá ti change ẹ̀ láàárín ẹ̀ní sọ́túnla, ó tán.
Ló pa mí lẹ́rìn. Wá dé APC kó tó rí change. Kémi change yẹ.
Kò sí wàhálà.
Kò sí problem.
Má bínú. Then má yẹ kémi àtẹ́jọ wà mọ́. Yes, bẹ́ẹ̀ ni.
Damola, tell me you are joking.
You are not serious.
Hey.
Onígbéraga rádaràda òṣì ó bá ẹ lọ.
Ah. Seriously? Properties tèmi Fatima. Kí n kàn kó fún wọ just like that. Error.
Mr. Damola, Mr. Damola, Mr. Damola. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ bá mi warn ìyàwó yín o. Ẹ bá mi warn kíní burúkú tó dàbí Rando Avenue yẹn tẹ́ ẹ pè níyàwó yẹn, ẹ bá mi warn ẹ̀ gidi gan ni o. Èmi ò ráyè gbogbo òṣì yìí o. Mi ò ráyè gbogbo nonsense yìí o. Can you imagine? Kírù yẹn kó máa block èmi lọ́nà, kó máa bá mi sọ trash ẹ kìnnìkan kìnnìkan, kémi fọkànlẹ̀ tẹ́mi bá ṣe òun máa ṣe òun máa ṣó èmi tá lòun kọ́ pàápàá. Ọmọ náà ò ní ẹ̀kọ́ rárá àti rárá. Èmi ò mọ bí tẹ́ ti rí. Ṣé wọ́n ọ̀kọ́ ni àbọ̀ òun ni ò bọ́dà láti gbà tó kàn ṣe rádaràda kiri, ó kàn máa sọ̀rọ̀ ṣàkàṣàkà kiri, ó máa sọ̀rọ̀ sí ẹ̀ ní àbẹ́ nípa ẹgbẹ́ ènìyàn. Ẹ rọ bá mi wọ̀nà o, ẹ bá mi wọ̀nà gidi gan ni o.
Mo ti gbọ́ part one. Part two nǹkan.
Pàtó kìíní nǹkan tó ṣẹlẹ̀ ni mo ti sọ yẹn.
Ṣé o wà okay ṣá? Mo bí ẹni mo ní ṣé o wà alright? Ṣé o mọ nǹkan tó yẹ kó ti ṣe kó tó débí? Ó yẹ kó ti type letter fún rẹ, sack letter, kó dẹ̀ mú wá fún mi báyìí, kó ní kí n bẹ́ẹ̀ sáyẹn kó lè má tètè lọ. Torí mo rí wípé gbogbo ọ̀nà ló fi fi ṣe ẹ̀ṣẹ̀ rí. Ìyàwó tèmi sọ pé mo fẹ́ òun ni wọ́n pè ní Rando Avenue. Tó bá jẹ́ Rando Avenue, Rando kí ni wọ́n? Rando Fágbà àbí Rando Abúlé Ẹ̀gbá lọ́nà Agége àbí lẹ́yìn NNPC? Ṣé Rando bẹ̀ ni wọ́n àbí kí ló ń bá mi sọ yìí? Tó débi tó kàn ṣe wáṣáwáṣáwáṣá síyàwó tèmi fẹ́. Can you see you are sick? Ṣòro ò pé. Kọ́ máa tẹ̀ ní ₦5 mọ́ ò lè ra ẹ o. Kọ́tà ẹ ní sísì mi ì lè fẹ́ ẹ. Tó bá jẹ́ pé orí ẹ pé tó o ní làákàyè dáadáa, wà wá jáde lọ́sìn, wà wá padà wá, wà wá jókòó tàbí kó dúró, kó wà wá bá mi sọ̀rọ̀ bí ọmọlúwàbí ni.
Níbo mo ti ráyè gbogbo lọ́njọ́ nìyẹn, kí n jáde kí n padà wọlé. Anyway, nǹkan tèmi máa sọ òun ni mo ti sọ yẹn. Ṣé ti gbọ́? Ẹ gbọ́nà ẹ̀ gidi gan. Ìyàwó nìyẹn àbí suwó ná.
Fúnkẹ́. Fúnkẹ́, you are working out on me. Fúnkẹ́. Ọ́fíìsì yìí ni màá jókòó sí tí màá ti ṣí ẹ pa. Màá wá pe Fúnkẹ́. Àwọn èèyàn náà máa bẹ́ẹ̀ sọ pé ah, ayé ẹ̀ tiẹ̀ báyìí. I'm very serious. Òun fi iṣẹ́ ìṣeré nínú complain ni. Yes.
Boss, boss, you are a boss. Ọmọ olówó yàtọ̀ sí ọmọ tálíkà. Ìwọ́gbé dání is not a joke. Stay focused and don't look back.
'Cause what goes around comes around.
No, whoa.
You are a boss. Boss.
You mean you want me to take this?
Mm-hmm.
You know, I don't like this.
Why not?
You really like it, but I really look okay. Mo fẹ́ kí n mú àbí?
Yes.
Let me give you a
No, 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 you see my clothes.
Yes.
Mm-hmm.
That's good. You know I love you seriously.
I love you too.
What do you see in me?
Well, I see a promising man who I'm going to spend the rest of my future with.
Are you sure you want to spend your rest of your life with me?
Sure. Why not?
Are you sure?
Very sure.
Oh, what program is this?
The TV is off now. Yes, yes.
Will you marry me?
I will marry you. Oh, thank you so much.
Lọ́mọ fífún ní later.
I love you. Oh, thank you.
You better than just do your own and leave the rest and do your part the best way you can do it, the best way you can do it.
Come here.
Fatima, Fatima, ìbú owó ni wọ́, ẹni tó bá kọjá yẹ àtẹ. Fatima, Fatima, ìbú owó ni wọ́, ẹni tó bá kọjá yẹ àtẹ. Ìwọ ò ráyè, ò ní time ó fún nonsense. I just love your swag. Fatima tẹ́lẹ̀ ò mọ̀ rí o, tẹ́lẹ̀ ò mọ̀. Fatima tẹ́lẹ̀ ò mọ̀ rí, tẹ́lẹ̀ ò mọ̀. She carry front, she carry back o, tẹ́lẹ̀ ò mọ̀. She carry money for pocket, tẹ́lẹ̀ ò mọ̀. Fatima tẹ́lẹ̀ ò mọ̀ rí o, tẹ́lẹ̀ ò mọ̀.
Ẹ wá wá ẹ wo bíbá ẹ. Ọ̀gá yín ò sí lé sí. Ẹ tún ṣe bí ọ̀gá àbí ẹ tẹ̀ lónà ẹ jẹ́ kí èmi ṣe bí ọ̀gá náà.
Wo.
Come!
Wàá wẹ̀ ní tí ẹ kó tó máa ṣe bí.
Go and bring my wine.
Ìwọ ní kòkó.
Ó ní bọ̀bọ̀ nítorí ẹ̀ lákàrọ̀ ṣe disgrace mi.
You this low life stick. Go and bring me my khaki.
No, ìyẹn nìkan kọ́. Á ní ó máa ṣe báyìí, ó máa ṣe báyìí.
Shut up! Come here!
Nǹkan tó máa parí ẹ̀.
You!
Wo ẹ wo ọlọ́mọ á mú yín, ọlọ́mọ á mú yín.
Báàgì mi tí mo ní kó bá mi gbé dà. Ẹ
Wọ́n ní pé àsìkò tẹ́yìn sọ̀rọ̀ yẹn ni pé ọ̀gá máa jábọ́ sí ibẹ̀.
No, ọ̀gá bá kú.
Ọ̀gá máa jábọ́. Ọ̀gá wa ní kú o, ọ̀gá wa máa kó o tẹ́yìn sọ báyìí.
Irọ́ níjọ́.
Ẹ fẹ́ ìdàgbà sí.
Ọ̀gá ò lè padà wá.
àdúrà mi tẹ.
Àwa la ní.
Tó bá jábọ́, ọ̀gá.
Kọ́ má dé mọ́ lọ́dún yìí. Kókó máa sẹ́ sálárì wa.
Àti ẹ̀kọ́ mi àkú. Ó mọ problem tó wà ní ọ̀gá tó gàba dúró bí báyìí, ọ̀gá ò ga jù báyìí lọ.
Kọ́ má dé.
Kò ga jù báyìí lọ.
Ìkọ́ni àwọn máa fọ́ wa létí.
Àwọn máa sọ̀rọ̀ ẹ̀ lọ́la fún yàn.
Àfi géètì làwọn.
Àwọn tá a ga bí kiri báyìí, ó máa gbọ́, á máa gbọ́ ẹ̀.
Ẹ kí ló sọ?
Ọ̀gá kọ́, ọ̀gá kọ́. Sọ́gà nìyẹn.
Àbúrò ọ̀gá, àbúrò ọ̀gá.
Àbúrò ọ̀gá ni.
Ẹ bọ́ta, ẹ bọ́ta, ẹ bọ́ta jọ.
Ọ̀gá ni.
Ọ̀gá ni jọ.
Ọ̀gá ni.
Ojú ti fọ́ ni. Ẹ bọ́ta. Mo sọ fún yín náà. Mo sọ fún yín.
Mo ti jókòó gásẹ́ pọ̀ sẹ́.
Ọ̀gá ń pè wá, ọ̀gá ń pè wá.
Mo ti jókòó gásẹ́ pọ̀ ọ̀gá.
Ọ̀gá ni. Ọ̀gá ni.
Pọ́ọ̀tù kò lè jọ́ pọ́ọ̀tù kò lè
Ilé wa ti bàjẹ́ ọ̀gá ní kọ́ máa.
Wọ́n láyọ̀ ọ̀gá mi.
Ọ̀gá ń pè wá. Hey! Ọ̀dẹ̀ lọ fíìmù.
Ọ̀gá ti bínú. Ọ̀gá ti bínú. Ìṣó.
Ọ̀gá ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ ọ̀gá, ẹ welcome, welcome. Ẹ káàbọ̀. Ẹ madam a ní pé ká wẹ̀ ní àti ìwẹ̀ láàárọ̀ yìí. Kí n máa bọ̀ bẹ́ẹ̀ ma.
Mi ò wẹ̀ mi ò tètè wẹ̀ láàárọ̀ ìgbà tí mo gbé lọ sẹ́pọ̀tì yẹn tí mo ṣe dé mo kàn ní kí n sáré wẹ̀ nù mi torí.
Ọ̀gá káàbọ̀.
Sorry ma.
Ìgbà tó ń wẹ̀, ó ní pé kó má jẹun nìkan, òun ló pè mí pé kémi náà wá wẹ̀.
Ọ̀gá mi ò wẹ̀ o, mi ò wẹ̀.
Tí o bá gbé ẹnu òṣì ẹ dákẹ́, ilé á gbé ẹ̀mí. One more word from you, ilé alanu á gbé ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni ṣé kí n bọ́ sókà.
Will you keep, are you mad? Kí lẹ̀ ń fi mí pè ní? Àyà má kò yín o. Èmi Fatima, mo travel. Ẹ mo where about mi, bí a mo máa tètè dé o, bí a mi ò ní tètè dé, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe rádaràda.
No.
What effrontery.
Madam, nígbà tí a fẹ́ wẹ̀ láàárọ̀ yìí, òun ló ní pé ká ní.
Will you keep quiet?
Sorry ma.
Are you insane?
Òun ló pè mí pé ká wẹ̀ bó o ti wẹ̀ látàárọ̀.
Shut your mouth!
Sorry ma.
Sórí ìwọ, níwọ PA mi, I traveled kí n tó dé, ó gbé ara ifo, ara èélá, ara làpálàpá gbogbo abẹ́ tó ti gíran yìí, ó gbé wọ private pool tèmi Fatima, ẹ̀rù òde bá ẹ́. Àtiwọ́ náà, tó ṣorí láǹkọ̀láǹkọ̀ bíi pálí DVD, ó ní God, ìwọ personal driver mi, mo travel, mi ò tí lo 3 to 4 hours, ó ti sáré ń ṣòṣì. Àìsí ilé ológbò, ilé ìdílé èkúté, ẹkàn ga gbòòrò ọ̀yà, ẹ̀ níláárí, ẹ̀ jẹ́yàn, ẹ̀ jámọ̀ kankan tó yẹ kẹ máa sunkún sọ́nà Ọlọ́run kó dá ilé èèyàn kúkúrú tó ń pèèyàn gíga ránṣẹ́, ẹ ga ni, ẹ ṣoríire, ẹ fi lákùn, ẹ fi jámọ̀ kankan ní ayé, ẹ kàn gàgà àyà ṣá, ẹ dàbí àga wà, ẹ nílàákàyè kankan. Ó gbé ara ẹ rádaràda ẹ tó ń ṣe ṣìrìnṣìrìn wọnú personal pool mi, ẹrù òde bá ẹ. Ṣé mo pé kó lọ ta gbogbo yín dànù ni, kó fi owó yín ra àtùpà, ẹ wá sọ̀rọ̀ yín, ẹ sọ̀rọ̀ yín dàbí tọ́nà wò, ẹ̀yin low life miserable bastard yìí, non-entities, òpònú, tó bá tún fún ojú ẹ̀pọ̀ máa fún ẹ ní ìfọ̀tí, you idiot.
Sorry.
Àtiwọ́ náà ní ìwọ tó tún jóbìnrin àárín wọn, táwọn ọkùnrin bá tẹ̀ wá jẹ́ dàgẹ̀dẹ̀ lúná, tó jẹ́ dàgìnì dọ́rọ̀ òṣì, ṣé wò yẹ kó wọ́n tún ní làákàyè at least being a female?
Madam, mi ò bá wọn wẹ̀ o.
Pẹ̀lẹ́ olóòórùn ara ẹ̀ pẹ̀lú gbogbo stretch mark, gbogbo this patches on your body, ó wá gbé wọnú private pool tèmi Fatima. Are you insane?
I'm sorry, ma.
Idiot. Ta ló ṣe ha? Ṣé kò ṣe pé ẹ wọ wèrè? Are you guys mad? Are you guys insane?
Sorry ma.
Sorry ma.
Ẹ má jẹ́ kí n unleash anger mi sí yín o. Cause my anger is like a volcano. Tí mo bá strike yín, you won't like yourself. You won't like yourself. Kan tí gbogbo yín máa ṣe fún mi ń sìn, ẹ padà sórí position yín. Are you mad? Ẹ máa lọ wá bucket. Ẹ máa lọ gbọ́n, ẹ má jó omi yẹn o. Ẹ máa lọ máa gbọ́n síta. Bucket by bucket. Is that clear?
Ah!
Ṣé ẹ ṣinú? Are you guys mad?
Sorry ma.
When I'm talking, you don't talk. You keep quiet. You seal your lips. Ẹranko lásán lásán, àdàgbà má nìyẹ, àdàgbà jẹ́ra òfu òpònú. Now, leave. Kọ́ lọ ṣe kan tí mo ní kẹ́ ṣe. One, two, bye bye.
Ó yẹ lọ, ó sọ fún yín náà.
Madam tó mi yìí.
Mo rò pé orí bàbá ẹ burú. Àwọn ọmọ òṣì, àwọn ọmọ rádaràda, àwọn ẹrú lásán lásán, àwọn tó lè jámọ́ kankan lé ayé wọn. Akókó sọ salary fún ọ náà, àárí kankan. Ojoojúmọ́ ni ìyá yín máa ń ṣàìsàn, tí ìyá yín ò bá ní stroke, ìyá yín á ní cardiac arrest. Àwọn ọmọ òfò. Ẹ́
Ọ̀rọ̀ dídọ̀ ní géètì náà, kò sílẹ̀ ọ̀gọ́ tó máa wọlé mọ́.
tó bá tún sọ̀rọ̀. Mo fi géètì mi sílẹ̀ fún ẹ. Ní ìwọ tí mo rò pé at least onílàákàyè níwọ̀nba, mi ò mọ̀ pé ọpọlọ grasshopper ló wà lórí ẹ̀.
Fatima, you are boss, boss, boss.
Ìwọ níwọ òpònú.
You are a boss. You're bigger than all these challenges. You're wiser than all these people.
Button up your shirt.
You're not just one of them at all. That is who you are. That is who you
Fatima, báwo ni?
Wọ́n lè sọ pé ó fẹ́ rí mi.
Yes, mo wá rí ẹ fún ọ̀rọ̀ kan tó wà very important.
Mo ń gbọ́.
Actually, nǹkan tí mo fẹ́ bá ẹ sọ yẹn, ọ̀rọ̀ tó private ni.
Sọ nǹkan tó fẹ́ sọ torí kò lè fẹ́ act funny.
Fatima, ṣebí mi fúnra mi ni mo fẹsẹ̀ ara mi rìn wá báyìí. Tí n bá fẹ́ act funny, ṣé màá wá gbéra mi wá sínú ilé ẹ̀? Èmi náà mọ̀ pé tí màá wá ṣe bẹ́ẹ̀ ní bíbáyìí, mo máa tẹ́ ni. No, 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 no. Mi bá gbogbo yẹn wá. Mo wá bá ẹ sọ̀rọ̀ kan tó wà very important, tó dẹ̀ ní í ṣe pẹ̀lú life ẹ gidi gan ni. Ó dẹ̀ wà confidential. So mo ní mind tí wọ́n bá lè excuse wa.
Okay. Excuse me. But don't go too far. And you too. Don't go too far.
Well, ṣorí ọ̀rọ̀ tí mo wá bá ẹ sọ yìí, mo mọ̀ yí pé ó máa difficult fún ẹ láti believe me, but tó bá jẹ́ pé o lè gbà mí gbọ́ ni, ó máa ṣe láǹfààní gidi gan ni. Ṣorí, mo mọ̀ pé èmi àti ẹ a jọ ní issue láàárín wa. But at the same time, nǹkan tí mo fẹ́ sọ yìí, tí mi ò bá sọ, bí ìgbà téèyàn wò sùnsùnsùn tó dẹ̀ fẹ́ ba ayé èèyàn kan jẹ́ ni. Because mo rí i pé o wà nínú òkùnkùn biribiri. In fact, ojú ẹ ti ṣú pátápátá, ó di ò rí nǹkan kan. Èmi nìkan ni the only person. In fact, let me say èmi nìkan ni áńgẹ́lì tí mo lè tàn mọ́lẹ̀ sínú ayé ẹ lọ́wọ́.
Really?
Well, Dàmọ́lá, ìyẹn ni tí ìwọ believe pé ọkọ ẹ ni. Fine, tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ní feelings fún. Yeah, let me say I used to love you. But not anymore. Until tí mo wá find out wípé Dàmọ́lá ò kì í ṣe èèyàn, ẹranko ni, ó kàn fi àwọ̀ èèyàn búra ni.
Excuse me.
I'm telling you the truth. In fact, kò yẹ kó máa gbé láwùjọ àwọn èèyàn rárá. Tí wọ́n bá ń sọ wípé ọkùnrin, ọkùnrin, téèyàn bá rí ọkùnrin tó rí ejò, kó kọ́kọ́ pa ọkùnrin kó tó pa ejò. Dàmọ́lá gangan gangan gangan, òun ni wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Well, ṣorí Dàmọ́lá bó ṣe wà yẹn.
Madam, oúnjẹ wọn ti ready, wọn ò ní kó wá lọ jẹun.
Oúnjẹ ta ní ready?
Oúnjẹ wọn sí.
Orí pórí ẹ ti dàrú. Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe gọ̀ tó ni? Ṣójoojúmọ́ ni wọ́n máa kó ọpọlọ sí ẹ lórí ni? Òkè kí àlejò mi ń sìn kó fi nǹkan tá à ń ṣe sílẹ̀ kó dìde lẹ́gbẹ̀ẹ́ mi kó dẹ̀ wá lọ jẹun àbí? You are very stupid.
Ẹ má bínú.
Ṣó o ṣí èrè? Ṣó o sick ni?
Ẹ má bínú.
Mo ń Báyọ̀ sọ̀rọ̀ òun dá sí mo be very stupid. Ṣé ti rí? That reminds me. Tó bá fẹ́ continue, ìyẹn ẹ̀yin méjì o, tẹ́ bá fẹ́ continue láti máa ṣiṣẹ́ pẹ̀lú mi nínú ilé yìí, ẹ gbọ́dọ̀ jẹ́ kó wà as professional as possible, cause gbogbo òṣì tẹ kó sí yìí, èmi ò rí sí. Tẹ máa fún skirt, tẹ máa ṣèdí òṣì tatata bí ìdí àwùjọ, tẹ máa pọ́n gbogbo ẹ̀ síwájú, tẹ máa pọ́n gbogbo ẹ̀ sẹ́yìn. Tẹ kó gbogbo ẹ̀ sókè, tẹ kó dọ́kùn yìí, mi ò like ẹ̀. Akọrí burúkú tẹ fi máa ṣe lẹ́gbẹ̀gbẹ̀ yẹn, mi ò kó jẹ rárá. I don't want that from now onward. Eyelashes òṣì tẹ̀ ń gbé sórí ẹ̀, mi ò fẹ́ máa rí mọ́, kódà kó fẹ́ máa fàárín fífẹ́ mi àti yín.
Sorry, ma.
Tó bá sọ pé kí má bínú, máa gbé jí má sùn sí ẹ létí. Nonsense. Tẹ bá dánú bí nísìn, mo lè kó bàtí fún yín. Sórí yín yí ni. Má tẹ́ o. Sórí eléyìí ti ẹ̀ sìn, our days are numbered in this house. Tó bá dá inú bí mi, màá yà ká gba etí ẹ̀. Wò wàá rí. Come on, get out of my sight. Òpònú sọ̀wọ́ inú dàgìnì dọ̀rọ̀ olódo olódo ń rèdì. Ọ̀dẹ̀. Lọ́ọ̀yà, ṣé bí mo ṣe ní kẹ́ bá mi ṣe document mi exactly lẹ ṣe ṣe?
Sure, because mo mọ̀ pé ní reason tẹ́ ṣe fẹ́ kí n ṣe bẹ́ẹ̀. So this is the exact thing tẹ́ ní kí n ṣe.
I have my reasons.
I know, and it is as exact as you said it.
I trust you. Thank you very much. So,
Oh, okay.
Ọ̀gá Ọ̀dàmọ́lá, àwọn arójú ẹlẹ́mọ̀ rárá. Èyí club ò bá a lọ mọ́.
Wọ́n ní ká sáré lọ sílé ijó ta máa ń lọ. Not reachable ló wà. Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ọ̀rọ̀ wo ló ń sọ yẹn? Kí ni ìtumọ̀ yẹn ń sìn? Ó ṣáà ní nǹkan tí mo bá ẹ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ohun tó gorí mi lọ́wọ́ yìí tó ń bá mi fà á, ó ju gbogbo pé à ń lọ sí club, à ń lọ ilé ijó lọ náà. Tí n bá wá sí club gan, tí nǹkan tó ń ṣe mí yẹn tó bá lè láǹfààní àti yọjú jáde, á jẹ́ kí n mọ̀ wípé ìyá ńlá gbé ẹ ṣánlẹ̀, kékeré ń gorí ẹ. Kí ni ìtumọ̀ nǹkan tó wá kiri? Inú dídùn ló móríyá, of course. Mo ṣàbẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ document tí mo fẹ́ gbà lọ́wọ́ Fatima. Mi ò tí ì rí, mi ò rẹ́ anything, kò tiẹ̀ sí any traces pé kíní yẹn lè dọ́wọ́ mi gangan ní kí n máa wá sí club.
Kó dẹ̀ máa wo gbogbo èrò ọkàn mi ni pé ọwọ́ ẹ̀ ti tẹ̀kú dà, ó ti gbàgbé wa nìyẹn.
Ìgbà tí mi ò kí ń ṣe wọ̀, ṣé mo jọ ẹni? Lóòótọ́ kò bá tiẹ̀ ti dọ́wọ́ mi ká ní pé bí a mo ní sùúrù. Mo fi ìjà, mo fi agídí, mo fi ba gbogbo ẹ̀jẹ̀ ni àtọ́lórí burúkú ọmọ Fúnkẹ́ yẹn, ọmọ àṣìyàn yẹn. Àwa méjèèjì la kàn bá gbogbo ẹ̀jẹ̀. Nǹkan tí mo ti ń plan láti jọ yìí, tí mo ti ń tò díẹ̀ díẹ̀ díẹ̀, mi ìdẹ kí nǹkan tiẹ̀ ní sùúrù díẹ̀, mo fi fọ́ gbogbo ẹ̀ lójú ni.
Wo tẹ́ bá ní Kẹ́mi advice ẹ̀, máa sọ pé kò gbàgbé tí ọmọ Fatima yẹn. Kò mú Fúnkẹ́ yẹn, Fúnkẹ́ yẹn love ẹ ni o.
Mo rò pé ò ń sùn. Mélòó ló mu tó ti ń pa ẹ́? Hello? Fatima, báwo ni? Mi gbọ́. Mi gbọ́ ẹ. Mo ti ń gbọ́ ǹsìn. Kí ló ń ṣẹlẹ̀? Àbí kí ni mo fẹ́ ṣe? Èmi ò bínú. Àbí ẹ̀yin ló lówó, ìwọ ló lówó lọ́wọ́, tá a lè control ẹ̀ mọ́, tá a lè bá ẹ sọ̀rọ̀ mọ́, tó jẹ́ pé gbogbo nǹkan tá a máa sọ òdì ló máa bọ́ sí. Àkúrẹ́ sí wàhálà adẹ̀ ti fi yín lẹ̀ pẹ̀lú olówó, pẹ̀lú owó yín tẹ́ni. Ọlọ́run á ṣe ìyanu fáwa náà o, I don't know. Kí ló fẹ́ rí mi fún? Mi gbọ́ ẹ. Omi pé gbogbo properties tó wà ní nkí ẹ yẹn, document ẹ ò fẹ́ kó fún mi. Èmi ti bẹ́ẹ̀ sọ́tẹ́lẹ̀ olóòkó lẹ̀, mi ò ready àti gbà mọ́ o. Ó ti gbọ́ mi, mi ò ní interest mọ́, má bẹ̀ mí, mi ò fẹ́ mọ́, dí mú, dí gbogbo ẹ̀ mú. Ibo ló wà báyìí? Màá wò bóyá mo lè ráyè ṣá, màá gbìyànjú láti wáyè ṣá. Màá pẹ̀lú ìtàdé tí n bá ti ń bọ̀. Yé máa sùn gbà kó jẹ́.
You must be very foolish. Idiot. And you pack motor yẹn fún mi. Ṣojo rọ̀ ni.
Rárá mà.
I'm talking to, are you stupid? Are you foolish? Are you mad? Are you a bastard? Mo ń bá ẹ sọ̀rọ̀, wàá máa keep distance. Are you insane? Wọ́n ná ṣé mo pé mo ti ń bá ẹ ṣeré jù nínú ilé? Torí pé ó ti gàgà òṣì mi mẹ́tọ́ kó Gucci belt òṣì, fake Gucci sí ẹni dì, tí wọ́n bá ẹ sọ̀rọ̀ tó máa fi wọ́n máa ríra ẹ.
Ẹ má bínú mà.
Are you mad? Button up your shirt, you fool, dumb ass, bastard. Mo ti máa sọ fún ẹ, tó bá yẹ pé mo má lè jòbọ̀ ńkọ́, mo ti máa disgrace mi nìyẹn, you no entity, ọ̀dẹ̀ òṣì. And you, lọ sọ fún driver yẹn kó rí park mọ́tò, kó dẹ̀ fọ gbogbo ẹ̀ kí kó máa shine sparkling white ni mo fẹ́. Báńkó fóònù mi òpònú ọ̀dẹ̀. Get out of here. Ah, my love.
Ẹ káàbọ̀ sir. Ẹ káàbọ̀ sir.
Rárá sir.
Go back to your post. Don't be stupid. Mo fẹ́ gbẹ́nu sí wa lẹ́nu ni. Mannerless idiot. My love, welcome.
Why tí wọ́n máa fi pariwo all the time? Kò yé mi o.
Ara kọ́tà yìí ń sọ náà lélẹ́yìí ń sìn.
Àwọn ẹranko tí mo gbà sílé yìí máa nì. Àwọn ẹranko yìí máa nì.
Ẹranko ló gbà sílé.
Ìgbà tí wọ́n á gbaṣẹ́, wọn ò ṣe é ṣe, wọn ò ṣe ṣe ẹranko, wọ́n appear bí human being ló jẹ́ kí n employ wọn.
Ìgbà tó ti wá wà nínú ilé tó ti wá mọ̀ pé ẹranko ni wọ́n ń kọ́.
Mo lé wọn dànù, wọ́n lọ ń kó great grandmother wá kó máa bẹ̀bẹ̀ ni.
Àwọn girama wọn tí wọ́n lọ ń pè wá yẹn sìn, ṣé nígbà táwọn girama yẹn di ẹranko làwọn náà?
Àwọn èèyàn ṣe ẹranko ló jẹ́ kí n accept ẹ̀bẹ̀ wọn.
Automatically kì í ṣe ẹranko ló bí wọn, wọn ò lè ṣe ẹranko nìyẹn. So mi mọ reason tó kàn máa fi pariwo all the time. It makes sense.
My darling, I'm sorry.
Okay, no, that's okay. That's okay. That's okay.
Sorry.
Wọlé. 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 Mama, gbogbo ẹ máa balance.
Ṣe wọ́n wí yẹ, wọ́n wí yẹ bí ẹ̀ka méjì, ẹ̀ka méjì ìjà wọn níyàn.
Ah. Ó ti dọ̀bẹ̀. Èló ní gbogbo ẹ̀? Kó jẹ́ 3 million. Má wọrí, ṣá farabalẹ̀. Ó máa dọ̀bẹ̀ very soon. Ẹ́ kí ló sojú ẹ̀? Mo ìwọ kọ́ ni mò ń bá wí, má wọrí, gbogbo yẹn máa tó dọ̀bẹ̀, máa pẹ́ létà jọ. Ó ṣe
Kí lélẹ̀ náà? Kí lélẹ̀?
kí lè bá wò?
Fake document lélẹ̀ náà.
Ṣé wàá okay? Mo ṣe nǹkan ò ṣe ẹ́ sá. Fake document ní kíni? Tẹ́mi fún ara mi rí. Àsìnìkan tẹ́mi fún ara mi rí tí mo wò tí mo mọ̀. Yóò bọ̀ ní.
Ṣé kí n má parọ́ tán ẹ̀? Ṣé torí pé mo mọ̀ ń pa document ló fẹ́ fẹ́ rán mi lẹ́wọ̀n? Ẹ̀wọ̀n rèé tó bá try ẹ̀ pẹ̀lẹ́ lómi.
Banjo. Fatima, Fatima. Ò bá dẹ̀ ti fẹ́ ga tó mi díẹ̀ kó tó dánrú ilé wò. Torí ẹni ga tó bá mi dán wò. Mo kàn lè gun ẹ̀yìn. Kábọ̀n torí ẹni tí ò ju bí ẹgbẹ́ mi lọ. Máa tẹ̀ mọ́lẹ̀ bíi pé erin tẹ ìra ni. Wo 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 wo, ẹ̀lọ́ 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 ẹ̀lọ́, kò sí nǹkan kan, má pè mí mọ́, má pè mí mọ́ jọ.
A ti ṣe tán ma.
Ẹni tí mo ní kò pè lórí fóònù fún mi.
Madam, ẹ ní pé kí n pe anybody.
Oṣù ọ̀pọ̀ ọ̀kan ni mo rán kókó bá mi pè yàn wá.
Ẹ ń tẹ́sán fún rèé.
And you, kí ló ṣẹlẹ̀?
Yes, ma.
You are very stupid.
Madam.
You must be very stupid. Orí ẹ̀ dàrú ni. Ṣé pé mo ti máa ń wọ̀n ní nínú ilé yìí? Kẹ́ jẹ́ kí orí yín kó pé. Your days are numbered, ìwọ tó jẹ́ driver. Your days are ó ti máa ń ṣe dáadáa lately. Mo kàn máa mọ̀ kí n kàn máa ṣe Ọlọ́run ni mo ṣe ń wù ẹ́. And you, as old as you are, I ask you to do something. O refuse láti ṣe nǹkan tí mo rán ẹ. Ṣé mo fìyàwó jẹ ẹ́ ni? No, tell me, ṣé mo fìyàwó jẹ ẹ́ ni? Watch yourself in this house. Don't make me lose my temper. And when next you cross my path, oh, you find it funny o. No problem. Ṣé àwọn cars mi ti ready?
Àwọn káàsì ẹ̀wò ló ready? Àwọn káàsì gbèrè wo lórí tó ready?
Damola,
You this fool! Orí ẹ̀ ò pé àbí? Gbogbo òṣì tó rò pọ̀ ń bá àwọn ọmọ ẹ̀ ṣe ni. Pẹ̀lú akọ òṣì tó wà lára ẹ̀. Mo bí máa ṣù ẹ̀ tí bá ṣe tán máa jẹ́ kó mọ̀ pé òṣì ló ṣe láti jọ yìí. What is the meaning of all this? Kí ni meaning gbogbo eléyìí?
you can go and ask your ancestors. Nǹkan tó ń sọ ò yé mi. Nǹkan tó ń sọ ò yé mi. Tó bá ti yẹ.
Ó ní pé bàjẹ́ díẹ̀ láàmú. Olùkọ́ni ò pé èmi ló kó fake document fún. O ti rí mi bí ọmọ tí ò rọ́ lárí. O ti rí mi bí ẹni tó gọ̀ tí wọn ò tọ́ láti ilé ẹ̀ wá. Mo wá bí láti wá sọ fún ẹ wípé èmi àti ẹja ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láàrin èmi àti ẹni. Tí bá ṣetán pẹ̀lú ẹ, tí bá ṣetán pẹ̀lú ẹ, gbogbo tó gùn ẹ tó gùn ẹ yẹn, wọ́n á gbé ẹ sórí àga wa wo height ẹ. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Dàmọ́lá, come back. Níbo ló rò pé ò lọ?
Ibo ni mi ò lè lọ? Sọ ibi tí mi ò lè lọ fún mi. Sọ ibi tí mi ò lè lọ fẹ́ mi sọ.
Ológun ológun dẹ̀bi tàyà tí. What do you take me for? No, just calm down. Calm down.
What did you take me for? Èmi Fatima. Èmi máa gun ẹṣin lọ báwọn èèyàn káyọ̀ mọ́lé mi. Babalùkù bá ńlá anybody. Babalá kò ní kò gbá bàbá ńlá anybody ò kàn lè wá sí territory mi. Kó ló kó lè wá outsmart me. He's not done.
Ọmọ bí tó fi gọ̀ sí. Ajá táwọn bàbá ẹ̀ sìn kó tó di pọ́n kú olè wọn náà ń fún lóúnjẹ lẹ́kùlé. Wo bí kìnìún lèmi sìn lémi o. Tó bá bí ìyá ẹ̀dá, ìwọ gun ẹṣin yẹn wá. Jẹ́ kí n tún ẹkùn tèmi lẹ̀. Kó wá wo bó ṣe máa mú ẹkùn ẹṣin wèrè tó ń kú kiri bó ṣe máa mú látọ̀run. Bí o.
Come back here, Damola. You going nowhere.
Ẹ gbà mí, ẹ jọ.
You can't work out on me. Yes, you don't work out on me, Fatima.
Ṣé nǹkan kan wà nílẹ̀ tó dá sílẹ̀ tó mú ẹsẹ̀ mi mọ́lẹ̀?
Super glue.
Orí ẹ̀ ti dàrú. Tó bá bí ìyá ẹ̀dá kó tún pè mí lẹ́ẹ̀kan sí. Màá sún ẹ, máa gbá etí ẹ ni. Mo rò kó rí ẹ ò pé. Èmi ni òrógún ológun dẹ̀bi ti àyàdé. Àbí kí ló sọ?
Damola, are you done talking? In fact, are you done backing? Tí o bá ṣe pé o ò ní shame, bó ṣe dàgbà tó ṣe ga tó yìí, kò má wò pé okay o, what can you be doing for a living in your life? Àbí kò máa scam àwọn obìnrin káàkiri. Àṣírí ẹ ti tú o, in case you don't know. Gbogbo nonsense tí wà táwọn miserable workers ẹ̀ tẹ́jọ́ ń sọ, gbogbo pátápátá òun ni mo ti gbọ́.
Fúnkẹ́.
Ọ̀gá.
Fúnkẹ́.
Ọ̀gá.
Wọn náà gbọ́ nǹkan tó ń pè mí. Ọ̀gá. Jẹ́ kí n bá ẹ sọ ètò ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Mi ò lè fẹ́ o. Kò sí nǹkan tó wù kó o lè ṣe, èmi àti ẹ ò lè fẹ́ra. I am a very, very responsible man. Kò yẹ ń sìn. Yá kí kúkú sọ ètò ojú òótọ́ ń bẹ̀ fún ẹ tó gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó lè gbọ́ ń sìn. Èmi ti marry o. Mo ti marry, mo dẹ̀ ti bí ọmọ méjì. Àti ìyàwó àtàwọn ọmọ mi, wọ́n wà l'Amẹ́ríkà o. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àwọn mẹ́ta wà l'Amẹ́ríkà. Gbogbo eléyìí tí mò ń bá Fatima ṣe yẹn. Èmi máa fẹ́ gba gbogbo properties tó wà lọ́wọ́ ẹ̀ tó jẹ́ ti bàbá ẹ̀ mà ní. Ẹ bẹ́ẹ̀ ni o. Kí n lè gbà kú lọ́wọ́ ẹ̀ ni ayé ń ṣerú ẹ̀. Àmọ́ ìyàwó àtàwọn ọmọ mi wọ́n wà l'Amẹ́ríkà. Torí mo mọ̀ kí kì í ṣe pé bí òun náà responsible tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀. Anything lè ṣẹlẹ̀, ọmọ olówó ìgbéraga máa ń rúbọ wọn lójú. Gànràngànràn tó tiẹ̀ ń ṣe gan. Mi ò lè wait láti gba gbogbo nǹkan tí mo fẹ́ gbà tán lọ́wọ́ ẹ̀ kí n lè fi sílẹ̀ kí n lè lọ.
Eh?
Exactly.
Ọ̀gá, so bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ ti níyàwó ẹ dẹ̀ ti lọ́mọ sí Amẹ́ríkà.
Èmi ni mo sọ fún ẹ. Èmi ni mo sọ fún ẹ. Kó lè mọ̀ pé kì í ṣe pé no go area lọ́dọ̀ mi pẹ̀lú èmi àti ẹ. Eh, okay? You just have to step aside. Kó wá ọ̀nà tiẹ̀ síwájú kémi náà máa bá life mi lọ bí mo ṣe rọra ń bá lọ yìí.
Ó ga o, ilé ayé ìṣá, àfi kó lọ́ọ́ mọ ṣàánú wa o.
Ó gùn gan, ó gùn gan. Exactly, bó ṣe rí náà nìyẹn.
Tèmi tí ẹ rò pé bóyá torí Fatima lẹ ṣe fẹ́ ṣe tèmi, láì mọ̀ pé ti marry.
Méjèèjì.
Wọ́n ẹ kò sí problem. Ẹ ṣe wá rí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bóyá kèmí kúkú lọ ṣàlàyé fún Fatima wípé ọkọ ẹ̀ bó ṣe wà yẹn o, ó ti níyàwó, ó dẹ̀ ti bímọ méjì sí Amẹ́ríkà. Àbí kò yẹ kí gẹ̀yẹn wà nínú òkùnkùn báyẹn náà? Àbí kí ni nǹkan tẹ́ feel?
Kí ni nǹkan tí mo fi ìwò ló ń sọ? Fúnkẹ́ ò dẹ̀ rò pé wà okay.
No, I'm okay.
I don't think you are okay.
Oh, really?
You might be thinking you are alright, but you are not okay.
Eh.
Yes.
Ah.
Ṣé bó ṣe rí ni?
So bẹ́yìn náà ṣe rí rẹ̀ ọ̀gá.
So o fẹ́ kúrò ń bí sìn. Èèwọ̀ wà nínú ẹ̀ pé kí n trust ẹ, kí n má fẹ́ embarrass ẹ pẹ̀lú nǹkan tó ń sọ fún mi, kí n dẹ̀ sọ wípé báṣìírí ọ̀rọ̀ ṣe rí rèé, mo ti níyàwó, mo ti lọ́mọ sí Amẹ́ríkà nítorí ìfẹ́, nítorí respect mo ní fún ẹ ń sìn. Ó ní kó máa ṣe jábàjábá, kó lọ máa bá Fatima. What is that?
Ọ̀gá ìjọ torí Ọlọ́run ẹ gbàgbára sílẹ̀. Ah, ẹ kí ni mo tiẹ̀ lò fún yín? Ah, pé gbogbo agbára ẹ sílẹ̀ lórí ọwọ́ tá a jọ wà yìí. Èèyàn kì í pàdánù lọ́nà méjì. Bẹ́ẹ̀ ni mo sọ, tí mi ò bá lè jọba, ó yẹ kí n lè jẹba. Bẹ́ẹ̀ ni, ah, ikán ló máa fọwọ́ mú. Ó máa pẹ́ láyé ọjọ́ òní ríbi, ìkan ló máa fọwọ́ mú. Wo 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 sórí lórí ọ̀rọ̀ tó wà lẹ̀. Ìzádà kò ṣe tèmi gẹ́gẹ́ bí mo ṣe ti ń bẹ̀ sọ láti jọ ẹ̀. Ọ̀ kí n lọ bá Fatima, kí n dẹ̀ explain gbogbo nǹkan tó sọ fún mi, kí n dẹ̀ explain ẹ̀ fún pátápátá. Or another option too will. Irú gbogbo properties ọmọ yẹn tó gbójúlé, kémi àti ẹ̀ka dẹ̀ rọra bẹ́ẹ̀ sí 50-50. Ló bá tán.
Fúnkẹ́.
Yes.
Fúnkẹ́.
Yes.
Ṣó rántí pé mi ni mo gbà ẹ́ síṣẹ́ ṣá? Èmi ló yọ ẹ́ kúrò nínú ọ̀rọ̀ ẹ̀, ló yọ ọ̀gá kúrò nínú ọ̀rọ̀ ẹ̀. Ó ti màṣírí lójú ara ẹ nìyẹn o. Ó ló ṣe ṣe gàlégàlé tó ń ṣe yìí. Kí Kí ni ìyàtọ̀ láàrin ìwọ àtọmọ tó ń ṣègbéraga káàkiri tí gbéraga ti rúbọ lójú àti wọ́? Ok, mi mọ̀ pé irú èèyàn tó jẹ́ ni. Kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà. Tó bá yẹ pé nǹkan tó sọ nìyẹn, bó bá ṣe wù kó rí, máa fún ẹ 20 inú ẹ̀, that is it.
Èmi náà ò lè gba 20, but màá manage 30.
Fúnkẹ́, lórí iṣẹ́ tí mo ti ń ṣe bọ̀ tipẹ́ tó o mọ bó ṣe jẹ́, tó o mọ bó ṣe rí, so mo ṣe mistake sí láti ọ̀nà ẹ̀ tí mo dẹ̀ so tọ́ jáde.
Ẹ sòótọ́ jáde, àṣebójú yín ṣe rí rè. Ọ̀gá àṣẹ tí ẹ̀ náìsì rárá, ẹ̀yin ládùrú ìfẹ́ tọmọ yẹn ní sí yín, ẹ wá ń gbà lásánlàsàn. Ẹ kò sí problem.
Ok, Fúnkẹ́, kò sí wàhálà, kò sí wàhálà.
I'm highly disappointed in you, Damola. Èmi. Ṣé òun fọwọ́ tẹ fálára wọ́ mi àbẹ̀wò ni tó ń ṣe yẹn? Jọ̀ torí ọlọ́mọ àdógún lẹ́sìn bíbá. Let me tell you something. Èmi máa ń gun ẹṣin lọ káwọn èèyàn mọ́lé bí mo sọ lẹ́ẹ̀kan ni. Bàbá ńlá kò pọ̀ nípa gbá anybody kan lè dé. Kó ló pé òun lè outsmart me is not done. Because you are cute or you think you are cute, you are tall, so who cares? Owó tèmi ló fi ṣe fine boy. Without my money, gbogbo nǹkan tó kó sọ́rùn yìí kò lè work fún ẹ. Ó wá débi báyìí, òun brag, òun bragado, òun feel like Spartacus. Lórí àwọn ta ni? Òun sọ pépà sí. Ṣé ó kéré jù kí n gbà ẹ́ mọ́ àwọn staffs mi tó ń ṣiṣẹ́ fún mi ni? Kí ló fi yàtọ̀ sáwọn staffs mi tí mo order around? Ó wá dé, òun sọ pépà lu èmi Fatima. After you have embezzled all my money, o tún ní guts. Tí ó bá kí n ṣe pé mo kọ̀ pé kí n rotọ lọ́rùn ẹ lára àti some good moment láti jọ ṣí ẹ̀ bó tẹ̀ ti wù kó yẹ mi fake mi tó. Ó yẹ kí n kò lọ sáré ṣe quick vacation in prison. Ìwọ kò lè outsmart èmi. Hey, ó funny.
Má bínú sí mi. Òótọ́ ló máa sọ pé èṣù lágbára kò ní gbàlà. Iṣẹ́ èṣù náà ni. Má bínú jọ. Mo mọ̀ kí ló ń bí ẹ lọ́wọ́ sí ìbẹ́sì ní kí n máa lọ máa pe ọlọ́pàá. Kò tí ì ní ìdí ọ̀rọ̀ àpè ọlọ́pàá. Inú ẹ̀ bá rọ̀ díẹ̀ máa padà pé ẹ má bínú sí mi bébì jọ.
Remember to shut my gate tó bá dé.
Máa tẹ̀ ní káwọn ọmọ yẹn tì bọ̀ mo lè padà wá. Anytime láti.
Your property, just go along with it. Mi ní nǹkan tó fẹ́ ṣe.
Baby.
You better learn, just do your own and leave the rest and do your part the best way you can do the best way you can do it.
Èmi Fatima, èèyàn kọ̀ ló kọ̀ lè wá kó wá gbá mi just like that. Ẹ̀rọ. N tiẹ̀ ti lose mood mi gan sef mi lọ anywhere mọ́. Ẹ̀ ń kó lẹ́yìn ọmọ yìí wà.
Fatima, Fatima.
Ṣé gbà yí pa o? Ó ti kú ó, wọ́n ti pa á. Ó ti gbẹ̀mí mi àgbàbọ̀ pa.
Kí ló ṣẹlẹ̀?
Ó ti kú, wọ́n ti pa. Òun lè kò mí mọ́.
Ọlọ́pàá!
Èyí àwọn ẹjọ́ wà ní.
Wọ́n lọ tó nà án. Bó ṣe ń gbà lójú ló ń gbà nímú. Mo ti mọ̀ pé ọmọdé máa pa kú.
Màdámù àbí?
Màdámù ni, màdámù ni, màdámù ni, ojú mi ló ṣe.
Màdàmú ni. Màdàmú ni lò.
Màdámù ti padà pa ọmọ yìí.
Màdàmú ni lò. Màdàmú ni lò. Wọ́n ti lò.
Àtìgbà tó nà pa. Màdámù ti padà lù pa.
Mo sọ pé màdàmú jòkó owó ni. Owó lọ́wọ́ wọ́n fi jòkó owó ni.
Kí la fẹ́ ṣe báyìí?
Wọ́n ti lò, wọ́n ti lò. Ẹ̀ka díẹ̀.
Filẹ̀! Kí ló fẹ́ ṣe?
Fẹ́ kí ká filẹ̀ kú.
Òde ni ẹ, o fẹ́ fọwọ́ kàn. Àbí ká pọ̀ ọlọ́pàá? Ṣé ká pọ̀ ọlọ́pàá? Ẹ ọlọ́pàá náà lè máa.
Ká pè sáàsì.
Ẹ a lè pè SARS náà, but má ti fọwọ́ kàn, tó bá ti lè fọwọ́ kàn tí wọ́n wà lánìyẹn.
Àbí sáàsì.
Sásì náà
Ó máa rówó ẹ̀ lára ẹ̀. Má fọwọ́ kàn, má fọwọ́ kàn. Ẹ o mọ̀ kó tó ṣẹlẹ̀.
kó má fọ ọkọ̀.
Ẹ ní sùúrù.
Ojú ló ń lójú ṣàánú.
Lẹ́ẹ̀dì sùúrù, ṣe sùúrù.
Wàhálà lélẹ́yìí. Ó ń gbọ́ràn. Ó mọ̀ kó tó ṣẹlẹ̀. Sọ pé màdàmú ló pa. Bá ṣe máa ṣe lélẹ̀. Ẹ jẹ́ kí mi lọ mọ bí màá yẹ pọ̀lọpàá. Kí n kọ́ tètè wá rí báyìí. Ẹ tó wá ti fọwọ́ kàn ẹjọ́ pa ni o.
Mo lè dúró síbí báyìí o.
Àti sáàsì bá wọlé wá láwọn lápá.
Mo fọ ẹ ní sùúrù.
Jésù ṣe ká dúró dàbí ká lọ. Ṣe
Ah, màdàmú. Ẹ̀yin náà bá má pa náà. Ẹ bá má pa. Tẹ́ bá ti fẹ́ nà ṣe bẹ́ẹ̀ máa sọ fún àwa. Á bá yín nà. Ah, yìí tẹ́ ṣe yóò dá o.
Even you?
Kò yẹ kẹ́ pa náà. Kò dáa. Ẹ wo nǹkan táwọn ọlọ́pàá. Mi ò fẹ́ wàhálà fún yín ni. Ẹ kẹ́ sọ fún mi. Tẹ́ bá sọ fún mi, mi á bá yín lù. Ẹ ti lù pánsìn.
At all.
Màdàmú ò lè kó lójú. Màdàmú, kí ni mo sọ? Màdàmú ló pa. Ọ̀dájú ni màdàmú. Màdàmú aṣọ ọ̀rọ̀ sọ bóòtò, òun ni màdàmú. Ó burú, ó dájú, màdàmú lè ṣe
Ẹ lọ listen, ó kàn sọ pé ọ̀gá burú, ọ̀gá burú, ọ̀gá burú. Ọ̀nà owó lọ̀gá yín gbà burú mọ́ yín, òun ni mò ń béèrè lọ́wọ́ yín. Gbogbo alámọ̀ pé ẹni tó bá ń kọ́ṣẹ́ lọ́ndẹ̀ èèyàn, ọ̀gá yẹn máa ń burú mọ́. But kí ni nǹkan tọ́gá yẹn ṣe fún yín gan tó fi burú? Nǹkan tí mò ń béèrè lọ́wọ́ yín nìyẹn.
Dédé àwọn tó wà ń báyìí ni wọ́n mọ̀ pé màdàmú burú. Ẹni tó kú yẹn, ẹ̀sàmpù ni fáwọn tó kù.
Now, nǹkan tó ń sọ fún mi sì ni pé ẹni tí ó kú yẹn, ọ̀gá yín mọ̀ ń pa ẹ̀, àbí ọ̀gá yín gangan ló pa?
Màdàmú ló máa pa. Ìdí ni pé ìgbà tó ń kú yẹn, àwọn tó kù ló kàn. Èmi nìkan ní ìní kú ní gbogbo wọn.
Say please. Madam ló pa ẹni tó kú yẹn. Ẹ now you. Gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ lólè yìí, ṣé ọ̀gá yín mọ̀ ń pa ẹ̀?
Mi mọ̀ sá o, mi mọ̀ sá.
Ìwọ ò mọ̀?
Bẹ́ẹ̀ ni sá.
Ìwọ ńkọ́?
Sà, tí ètò ọ̀gá burú, kọ́gà bá sọ̀rọ̀ níbẹ̀ yóò máa dàbí kílẹ̀ làrán àìkú gbóníyàn mi ọmọ fìtí fọ́ ká pọ̀ nìyàn yẹn.
Ìjẹ̀bú.
Ẹ dà mí lójú.
Ṣóun ló pààyàn àbí kí n ṣòun àbò mọ̀ ń pa ẹ̀?
Ìyẹn ẹ dà mí lójú.
Ẹ dà ọ́ lójú.
Ìyẹn wò sójú mi.
Ok. Ìwọ ńkọ́?
Sà, ó dàbí pé madam ló pa wọn.
Ọ̀gá ló máa pa wọ́n títí ẹ. Bóyá àbí? And you?
Ẹ wo, madam yẹn pa, madam yẹn ó ti burú jù, ìkan wà.
Ọ̀gá ló pa. Náà sin gbogbo yín sọ fún mi sìn pé ok, ẹ̀yin mẹ́ta yìí ẹ believe pé ọ̀gá ló pa ẹni tó kù yẹn.
Àwọn méjì wí ẹ wípé màdàmú ló pa, èmi ò sì ń bẹ́ o.
Keep quiet. Stay here. Yeah. So how far kí ni?
Kò sí nǹkan kan bẹ́ẹ̀ sà.
Ẹ check everywhere in room yẹn, ẹ bẹ anything bẹ́ẹ̀.
Everything la tún, kò sí nǹkan kan bẹ́ẹ̀.
No problem. Madam, ẹ máa tẹ̀lé wa dé station one sí láti lọ put everything into writing.
Officer, kí ni next thing báyìí?
You know what the next thing now. But ẹ wá rí mi station wa, so a lè yanjú ohun tó bá kù.
Agbófinró, màdàmú kọ́ ló pa o, màdàmú ẹ̀yin kọ́ lẹ̀ pa.
Ọ̀gá ọlọ́pàá, èmi ni driver wọn, òun mú kọ́kọ́ ń pa ẹ̀.
Okay, no problem. Madam. Ẹ lè ṣe.
Miss Fatima, ẹ ṣe bá.
Madam, kò bá má jẹ yín.
Màá kọ́ yín lára sí.
Madam, ẹ respect ara yẹn jọ. Ẹ jẹ́ ká
Yeah, let's go.
Ẹ jọ ọlọ́pàá sọ̀rọ̀.
Come on, shut up.
Madam, ṣé kí n kó fóònù yín tẹ̀lé yín?
Just go.
Ẹ bọ́ ń bẹ̀.
Ṣé n tẹ̀lé yín?
Ẹ bá ń ṣe wọn jẹjẹ o.
Ṣé ẹ ṣọ́ gbogbo nǹkan tẹ́ ẹ sọ yìí? Àbí ẹ kàn fẹ́ kó bá màdàmú yín torí ó burú mọ́ yín?
Màdàmú ló pa.
Ẹ ṣú ọ, ó dá yín lójú.
Èmi sọ̀rọ̀ mọ̀ àwọn ló pa. Kí wọ́n gán ṣọ́ra. Àfàìmọ̀.
Fatima, hey, see, as your lawyer, á dáa kó jẹ́wọ́ fún mi. So má tiẹ̀ lè mọ̀ bí màá ṣe defend her out there. Ṣé rí gbogbo ọ̀rọ̀ táwọn driver yẹn sọ àtàwọn staff ẹ̀, òun ló ń keep ẹ̀ síbí báyìí. Just tell me the truth, then I know how to go and defend you out there. Mi ì fẹ́ kó fún mi ní gbódídí ṣán. And òkú ò kí n farapamọ́ fẹ́ni tó máa sin o. Jẹ́wọ́ fún mi now.
Barrister, mi ò ní any reason láti kọ́ máa fi àjẹrà mi bí for no reason. You of all people mọ̀ pé mi ò kí hide now. Tí nǹkan bá rí bẹ́ẹ̀, at least I'll open up to you. Mi ò mọ kókó ń pa ẹ́. Mo kàn lè harsh, mo kàn lè strict, mi ò lè pààyàn. Kí ni mo fẹ́ pààyàn fún? Mi ṣe lè parọ́ kan tí mi ò ṣe. Kí n parọ́ ẹ̀ mọ́ra mi. Mi lè parọ́. Bọ̀ tó bá ti wá rí bẹ́ẹ̀, then mo gbà pé kádàrá ni. That's the truth, that's all I can say.
Anyway, I know what to do.
Ọmọ wa Rosie, kí ló ń ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi.
Ọmọ, ó ga fún ẹ o.
Kíde.
Kí ló ṣẹlẹ̀?
Látijọ́ ẹ̀ ò wá síbi iṣẹ́ mọ́.
Àjàrà tá ń nà ṣe bẹ́yìn náà ni bá mi wí mi, wọ́n ní ẹni tí ò bá ní jẹ́ ká lọ ká ní tẹ̀síwájú ká yẹra fún un. Gbogbo yín ọ̀tọ̀ níbi á sọ̀rọ̀ sí, ọ̀tọ̀ ní ohun tẹ́ ń ṣe. Ẹ wí mi pé ká parọ́ mọ̀gà, gbogbo ọ̀gá ní àjogún rẹ̀ àrówó. Ìgbà yà ti parọ́ mọ̀gà tó ti gbọ́gà látijọ́ yìí, àárín nǹkan ààrẹ jẹ àròmìnira. Ọ̀nà darí tọ́gà òfin ní wálé padà, wọn ò pa ọ̀gá, gbogbo ẹ̀ là ń gbọ́ o. Àṣà ń wo àgbọ́ níwùsì.
Dòdòdòdòdò sórí kémi gan kí n má pààrọ̀ o, gbogbo ọ̀rọ̀ kò yé mi náà o. Apá akún àṣe gbogbo ẹ̀ pé tó bá ti ṣẹlẹ̀ tán owó máa jáde nídìí ẹ̀. Eléyìí tó wò jáde kò yé mi náà o. Kó ẹ̀dẹ̀ wa máa wo gbogbo irú àwọn nǹkan báyìí tó bá ti ń lé jọ̀gẹ̀dẹ̀ lọ, èmi ò kí ń fẹ́ jẹ́ o. Ìgbà tẹ́ pè mí lọ́jọ́ kìíní àná mo ní mi ò ṣe ẹ mọ́rọ̀ owó ẹ ti bọ̀. Èmi dẹ̀ lélẹ̀ mo láìkí owó òun lélẹ̀ báyìí sí láàárín nǹkan kan o.
Dúró bọ́rọ̀ bá rújú báyìí, oníwà tún ṣe ẹ mo dẹ̀ láì di àkàn.
O láìdíà?
Mo láì di àkàn.
Àìdíà wo lo ní ká tún wò yẹn wo?
Àìdíà mi ni pé ká wọ inú ilé ọ̀gá, gbogbo aṣọ ọ̀gá, gbogbo ṣéènì, bangles, ìgbàwọ́ ìgbàsẹ̀ ọ̀gá, ká mú gbogbo ẹ̀ kátà àrówó mbẹ́ o.
Òótọ́ ni o, gbogbo jewelries ọ̀gá yẹn owó gidi ni o.
Báwa.
Tàbátà a máa lówó lọ́wọ́ o.
Màdàmú burú.
Ṣùgbọ́n ó mọ̀ pé mi nǹkan tó bá ti ń le jọ̀gẹ̀dẹ̀ lọ mi ò kí n fẹ́ jẹ́ ní tèmi. Tá a bá máa ṣe àwọn gídá ká jẹ́ káwọn náà mọ̀ ń pa ẹ o. Kó má lọ di wípé tó bá dọ̀ràn àwa nìkan la máa forí kó o.
Òwí mi pé dèdè mo bá di jíjọ gẹ̀dẹ̀ lọ, ó kì í jẹ.
Àmì ò lè jẹ́ o.
Mo mọ tó ń jẹ tó jẹ jọ gẹ̀dẹ̀ lọ. Mo mọ ọ̀rẹ́ mi, ayé rẹ̀ kàn ń bàjẹ́ lọ́dí. Ọ̀rẹ́ mi fẹ́ gba nǹkan lókè lókè ọ̀hún.
Ibi ló wà. Fúnkẹ́, sọ kíchìn lọ wà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ó gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀.
Mi gbọ́ nǹkan kan.
Ó gbọ́ pé wọ́n ti pàdé Mọ́lá.
Wọ́n pàdé Mọ́lá kẹ̀. Bí ti báwo? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ti pàdé Mọ́lá. Wọ́n ní wọ́n ṣe díò kan.
Ó rántí díò yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fún mi lẹ́kùnrẹ́rẹ́, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Báwo ló lè pa?
Ó dàbí ẹni pé àwọn ayé àdàsà sí ìnáwó kan wá pa.
Ó ṣàti pa torí díò yẹn tó
It's all over the place now, mi mọ̀ pé ò gbọ́.
Ó ti go viral gan, everybody ló ti
It's all over the place. Ó gbọ́. Àwa má ṣe ní ká wá kí ẹni pé báwo ló ṣe ń feel. Mi ò mọ̀ pé ò gbọ́ o.
Èmi ò gbọ́ anything. Ẹ mọ̀ pé ọ̀rẹ́ mi mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀.
Mo mọ̀ pé ó máa yà ẹ́ lẹ́nu bó ṣe rí mi níbí báyìí because I'm sure pé èmi ni the last person to expect láti wá wẹ̀ níbí báyìí. Ìgbà tí mo gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, ara ta mí gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Mo dẹ̀ wò pé tá bá ń jà bí ká kú kọ́, òun ni mo ṣe wò pé kí n wá wò ẹ́. Àdúrà mi sí Ọlọ́run ọba ni pé gbogbo ìgbà tí wọ́n bá máa ṣe ìdájọ́ ẹ̀, k'Ọlọ́run kó kó sádájọ́ yẹn nínú, kó lè temper justice with mercy. I'm really sorry about what happened. Another thing tó dẹ̀ tún gbé mi wá síbí báyìí ni pé mo mọ̀ wípé wàá máa rò ó nínú ọkàn ẹ wípé nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ, ó possible kó jẹ́ set up due to àwọn nǹkan kan tí ìwọ náà ti ṣe sẹ́yìn. O lè máa rò pé bóyá kan lára àwọn èèyàn tó ti ṣe ló set ẹ up, or bóyá èmi àbí Dàmọ́lá, because mo rí i pé o ní believe pé èmi àti Dàmọ́lá à ń fẹ́ra wa. Kò rí bẹ́ẹ̀ o.
Èmi kàn wá láti wá clear ara mi ni. I have nothing to do with this. God sees my heart. Mi ò mọ nǹkan kan nípa ẹ̀ rárá àti rárá. I just came to clear myself.
Dàmọ́lá fúnra ẹ̀ ńkọ́?
Dàmọ́lá. Dàmọ́lá. Dàmọ́lá ti dolóògbé.
Dàmọ́lá ti kú.
Yes.
Ah!
Ó ti kú. Ó lọ lu jìbìtì fún àwọn kan ni. Ó lọ fọgbọ́n àrékérekè. Ó lọ fi gbowó lọ́wọ́ wọn. Bó ṣe di pé wọ́n kà nìyẹn. Ibi tó ti ń lé, tó ti ń sá lọ. Ibẹ̀ náà ti yìnbọn fún un.
Ah! Dàmọ́lá kú. Kò yọ mí kúrò nínú ìṣòro tó fi mí sí. Torí pé ó dá mi lójú pé Dàmọ́lá mọ̀ sí nǹkan tó ń ṣe mí yìí. Dàmọ́lá nìkan tún kọ́ o, ẹ̀yin méjèèjì lẹ planned against me. Bọ́ Ọlọ́run tí mò ń sìn, mo mọ̀ kó máa yọ mí. Gbogbo tí wọ́n náà dẹ̀ ń sọ látàárọ̀ yẹn, mo mọ̀ pé òun pe ààfin lóyìnbó fún mi ni. I am not stupid. Ọlọ́run ọba tí mò ń sìn yìí, ó máa yọ mí kúrò nínú problem yìí, I'm very sure. Ọlọ́pàá, take me back.
Náà mo ń gbọ́ ẹ.
Officer, ẹ wò, tẹ bá ní kẹ́ lù mí bẹ́ẹ̀ ṣe sọ, àbí kẹ́ ṣe mí léṣe, or kẹ́ ṣe mí bó ṣe wù yín dọ̀là, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ mo fẹ́ kẹ́ mọ̀ pé ọ̀gá wa tó wà lágọ̀ọ́ yìí, ìyà ìmọ̀dí ni wọ́n ń jẹ o.
Hey, I don't understand. Ìyá ìmọ̀dí bíi báwo? Ṣé bóun ló pa ìkan lára yín?
Rárá sà, kì í ṣàwọn. Èmi àti àwọn òṣìṣẹ́ tó kù lájọ dàbí ọgbọ́n tá a wò pé ká set wọn up ni. Ọ̀rẹ́, ṣé o mọ̀ pé tá bá ní ká máa wòran báyìí títí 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 títí, ṣé o mọ̀ pé ayé wa máa padà bàjẹ́ ni?
Ayé tèmi ò ní bàjẹ́ o.
Ayé wa máa bàjẹ́ ni.
Má sọ pé wá.
Aláyé wa jọ máa bàjẹ́ ni. Nítorí pé a jọ ń lajúlẹ̀ báyìí, a dẹ̀ ń wò tí màdàmú dẹ̀ rọra ń ba ayé wa jẹ́ díẹ̀ díẹ̀ díẹ̀. Àwọn Yorùbá dẹ̀ sọ̀rọ̀ wọn ni pé ìran mẹ́ta ò kì í tó ṣì pọ̀.
Òótọ́ ni, ìran mẹ́ta ò gbọ́dọ̀ tó ṣe.
Tí bàbá bàbá wa ò bá lówó lọ́wọ́, tí àwọn bàbá tó bí wa ò bá tún lówó lọ́wọ́, ṣé o pé tí àwa náà ò bá lówó lọ́wọ́, ìran mẹ́ta tí ń tó ṣì nìyẹn.
Nǹkan burúkú ni o.
Inú mi dùn pò mọ́.
Kí wàá la fẹ́ ṣe báyìí? Kí la fẹ́ ṣe? Àṣà lè lọ jalè.
Now, n tá a máa ṣe ni pé ọ̀rọ̀ wà nílẹ̀ tí mo fẹ́ ká sọ.
Àbòsí group of company.
Alpha, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ̀yin méjèèjì ẹ ti ń ṣe gbéborùn ọ̀gá àbí? Ẹ dúró, mi ò mọ̀ pọ́kùnrin náà máa ṣe gbéborùn.
Lọ́nà wo? Kí ló mú ẹ fi ìpè gbéborùn là ń ṣe mí báyìí?
Gbéborùn lẹ́ ń ṣe.
Lọ́nà wo?
Ṣebí ìwọ torí madam ò sí lé o drive madam, ìwọ náà tó jẹ́ PA. So èèyàn máa burú o. Ok, ẹ sọ fún mi, kí lẹ̀ ń sọ pa madam?
Ẹlẹ̀, ebi ń pa mí.
Àsàn kankan, a kàn ń ṣe normal ọ̀rọ̀ ọkùnrin sọ́kùnrin ni. Obìnrin ni wọ́wọ́ ní láti máa gbọ́ nǹkan tá à ń sọ.
Ebi tí ẹ ń pa mí, ojú mi dẹ̀ ti ń pa kànnàkànnà mọ́ ìwà.
Ó dà, ọ̀rọ̀ oúnjẹ là ń sọ, lọ dáná fún wa. Lọ fún wa lóúnjẹ.
Ṣé ẹ máa sọ nǹkan tí ẹ tẹ́ ń plan nísìnyí, abẹ́ ní sọ?
Pé kí ni?
One, two, three, ẹ kúkú mọ̀ mí. Màá lọ fẹjọ́ yín sùn madam. Gbogbo nǹkan tẹ́ ń sọ ń ṣe ni màá sọ.
Wípé
Màá sọ fún madam pé ẹ ń ṣe gbéborùn wọn, pé fẹ́ pa madam, màá sọ fún wọn.
onírànú, ṣé ò jẹ́fẹ̀ẹ́ ni?
Ṣùgbọ́n ẹ continue. Mo serious o. Tó bá yà yín, ẹ má kúrò bẹ́ẹ̀. Ẹ lọ wá ṣẹ́ṣe.
Àánú ẹ ṣe mí. Orí ẹni màdàmá yí gbogbo ẹ̀ lé lórí.
Mímì, Mímì ọ̀rẹ́ mi. Ṣùgbọ́n mo tó ń lọ yẹn, tó ń lọ yẹn, tó ń ṣẹnu belebele yẹn, òun ni Ifá mú.
Ìfàmù, kí ni ìtumọ̀ ìfàmù?
Bẹ́ẹ̀ ni, òun ni Ifá mú.
Kò yé mi.
Ìdí tí Ifá ṣe mú ni pé òun ni àwa fẹ́ lò láti fi báyé ọ̀gá jẹ́. Kó tó di pé màdàmú báyé tiwa jẹ́, àwa gan ti wá plan. Plan tí a dẹ̀ plan ni pé a máa pa ọmọ yẹn ni. Èwo ni a? Tá a bá ti wá pa tán, a máa kẹ sọ́rọ̀ màdàmú. Ṣùgbọ́n pé màdàmú yẹn máa ń gbọ̀wọ́ before you know, pa, pa, ó máa padà gbà tó máa padà kú. A máa sọ pé màdàmú ló pa.
Ah, wá gídá, ó dájú o.
Gbàgbọ́ mi, tí ó bá ti wá kú tán, a máa wá ọlọ́pàá pé màdàmú ti pààyàn. Ṣùgbọ́n bí tá a bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, ayé màdàmú bàjẹ́ nìyẹn.
Ẹ wá, ọ̀rọ̀ yìí lágbára omi rò bóyá mo lè lọ́wọ́ nínú ẹ o.
Wá farabalẹ̀, ní sùúrù. Sórí ọ̀rọ̀ tí mo sọ fún ẹ yìí, kì í ṣe pé bóyá láàrin mi àti ẹnìkan ni o. Rosé ti mọ̀ sí, tí White ti mọ̀ sí, torí pé wò sí àkáǹtì ló yẹ̀ṣẹ̀ ń gbọ́. Wọ́gbọ́n fúnra ara ẹ̀ ń sìn àti pé bíi mẹ́rin bẹ́ẹ̀ yẹn láàrin ara wa, a máa wá pa àwọn yẹn, a máa kẹ̀ sí màdàmú. Ṣùgbọ́n ọmọ yẹn lẹ́nu ẹ̀ máa ń tojọ́ jù lé ṣíṣíṣú èmi ni wọ́n màdàmú ṣíṣe ó nítorí ẹ̀ ní fàṣẹ mú. Ṣùgbọ́n àmọ́ kan tó ṣẹlẹ̀, tí a bá ti pa àwọn yẹn, tá a bá ti kẹ́ sọ́run màdàmú, a máa pọ̀ ọlọ́pàá, ọlọ́pàá máa mú màdàmú. Mo pé tó bá dẹ̀ ti pààyàn, pípa la ó pa á.
Ẹ tó tọ́ ni ná, gídá dùnàdùnà, dòdò.
Sọmọ gbọ́ mi, tí wọ́n bá wá pa màdàmú, àwa máa wá jogún màdàmú. Nítorí pé kí ni, màdàmú ò ní ọkọ, màdàmú ò bímọ kankan. So mo kọ́ wà ní ẹbí màdàmú tó ní, àwa kan náà ló ní tó ń gbá lójú. So opportunity yẹn la máa fi jogún màdàmú.
Ah, but ní sùúrù, ó yé mi ná, ní sùúrù.
Ṣé wàá rí bẹ́ẹ̀ yẹn?
Ó ní tí white ti mọ̀ sí, Rosé ti mọ̀ ń pa ẹ̀.
Bẹ́ẹ̀ni,
Ìgbà wo lẹ ráàyè tẹjọ pa tẹjọ kún tí mi ò mọ̀?
ìwọ ò ní business pẹ̀lú yẹn.
Kó ṣe pé bẹ́ẹ̀ náà lèmi náà ń jáde, ṣe bẹ́ẹ̀ kọ̀ọ̀kan ni máa ń bá madam jáde.
Ìwọ ò ní business pẹ̀lú yẹn. Kókó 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 bẹ̀ ni pé ṣó máa ṣe, ṣó máa nu díìlà bó sì ń bẹ̀, jẹ́ kí n mọ̀.
Ah, ṣùgbọ́n ẹ dájú o.
Mo ti gbọ́, ṣó máa ṣe àbó ṣe.
Tó bá máa yọ owó máa ṣe, mi ò fẹ́ tó ṣì.
O nídìí owó, o fẹ́ tó ṣì, orí ẹ ò pé.
Wà dúró.
Jesus Christ. So ó mì wípé ìwà àtàwọn colleagues ẹ̀ lè dàbí ọgbọ́n lẹ pa arábìnrin yẹn.
Bẹ́ẹ̀ni sá.
But why tó wáyé pé lájọjọ́ o jẹ́wọ́, o confess fún wa, why?
Àwa mọ̀ pé bó ṣe máa rí leléyìí, àti pé màdàmú burú gan ni. Ojoojúmọ́ ni wọ́n máa ń fìyà jẹ wá nulẹ̀ yẹn. Kò sí ọjọ́ kan báyìí tó lọ tí àtà tó ní kálukú ò rí nǹkan sọ. So ó ti sú gbogbo àwọn la fi dá bí ọgbọ́n ta fi wò pé bóyá tẹ bá máa fi mú wọn, bóyá kàn máa pa wọ́n sọnù ni. Àmọ́ pọ́n ṣe máa pẹ́ lágọ̀ọ́ yìí. Bọ́ ṣe ń pẹ́ níbà yìí, guilty conscience wọn.
We keep quiet. So ẹ ti sọ ọlọ́pàá àwọn SARS di pé kakọ̀ dédé mú criminal kàdé pa straight without investigation. You are mad. Now sin so o fi pé bó ṣe wá ń jẹ́wọ́ fún mi sìn yìí, ẹ máa free wa máa lọ. You are going to face a murder case.
Fatima.
You are a murderer.
Ìwọ lọmọ tó gbé dání tí ó wẹ̀ tó ń dán o. Ibú owó ọ̀la ọmọ tí ó kára ọmọ tí ó ráyè ọmọ tí ó fẹ́ tó ń dán o. Fatima. Tẹ́ bá ti rí Fatima kẹ́ ẹ máa sáré o. Tẹ́ bá ti rí Fatima kẹ́ ẹ máa bẹ́rí o. Yé Fatima apàṣẹ káàkiri àgbáyé ní Fatima. You have a say everywhere, all the men are bowing for you 'cause you carry weight. Oh.
Fatima gbé dání o.
Fatima. Òun aráyé bá sọ ní dà lọ́ máa fi bú ní létà.
You better learn, just do your own and leave the rest and do your part the best way you can do it, the best way you can do it. Fatima, Fatima, ìbú owó ni wọ́, ẹni tó bá kọjá yẹ àtẹ. Fatima, Fatima, ìbú owó ni wọ́, ẹni tó bá kọjá yẹ àtẹ. Ìwọ ò ráyè, ò ní time ó fún nonsense. I just love your swag. Fatima tẹ́lẹ̀ ò mọ̀rọ̀.
Ọ̀gá ọlọ́pàá, ẹ ṣé gan-an, ẹ ṣé, mo dúpẹ́ tẹ́tí ẹ bá mi reveal ojú àwọn culprit yìí. Màmá, abẹ́rẹ́ ojú ayé ló dé báyìí. Ẹ wò àwọn tí mo finú tán, ẹ wò àwọn tá jọ ń jẹ, tá jọ ń mu, ẹ wò àwọn tó ń wà mí kiri ní ojoojúmọ́, ẹ wò àwọn tó ń se oúnjẹ tí mò ń jẹ sí inú mi, àwọn tó pé gbogbo ìrìn mi ní ọjọ́ kọ̀ọ̀kan kò sí tó ṣẹ̀yìn mi ló wá fẹ́ ṣe ikú pa mí. Kí lẹ̀ṣẹ̀ mi gan-an? Kí ni mo rà ń gbá yín tó jẹ́ pé ikú ló kàn tẹ́ wá ń rorò mi? Nítorí Ọlọ́run, mi ò dẹ̀ fi salary jẹ kankan nu yín níyà. In fact, kó tó di last day of the month mo ti máa credit account gbogbo yín. Ṣé nǹkan tó tọ́ sí mi gangan òun lè fi sàn yìí?
Wọ́n fẹ́ ṣekú pa ẹ́, àbí wọ́n ti ṣekú pa ẹ́?
Um,
Ṣé tó ò bá jẹ́ tọlọ́run àtẹlẹ́dàá àwọn òkú ọ̀run tó wà lẹ́yìn yẹn, èyí tá à ń wí kọ́ la máa máa wí. A máa ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣeun, ẹ̀yin agbófinró, ẹ kú iṣẹ́ takuntakun.
yes, ma. Ẹ ṣé ma. Ma, anyway, wọ́n ti jẹ́wọ́ and next thing fún wa láti gbé wọn lọ sí court. Tá bá ti gbé wọn dé court tán, madam máa ní ìdíkà láti yọjú sí wọn. So kò sí problem pẹ̀lú yẹn ma. Ẹ ti gbọ́ ma.
Ẹ jọ̀ọ́, ní sùúrù o. Ṣé ẹ̀mí pé màá máa yọjú sí àwọn ọ̀daràn yìí?
Yes, ẹ máa ní láti yọjú sí court.
Kò sí problem.
Madam, gbogbo ẹ̀ lẹ́yìn náà ti rí yẹn. Gbogbo aláǹgbá ló danú délẹ̀, àmọ́ èyí tí inú run.
Yes.
Ẹ máa rọra láti máa gbára léèyàn torí pé gbogbo àwọn tó ń bá yín fẹ́ yín yìí, gbogbo wọn èròǹgbà wọn ò dá sí yín. Gbogbo wọn tó yí yín ká yìí, gbogbo nǹkan tó fẹ́ ṣe fún yín, nǹkan bí kọ́tà yín ṣáà kú kó kú kó kú ni. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò gbà fún wọn. But ẹ̀yin náà ẹ máa rọra máa ṣe díẹ̀díẹ̀ torí pé ìgbóná lára ń gbà míì, ó lè jẹ́ kí ẹ ṣìwà wù, ó lè jẹ́ kí ẹ ṣe nǹkan tí ẹ máa ṣe tó jẹ́ pé ibi tí ẹ máa ti bára yín kò ní dà. So ẹ má fi ipò tẹ wà, ẹ jọ torí t'Ọlọ́run, ẹ má fi wùwà, ẹ má fi ṣìwà wù. Advice tèmi fẹ́ fún yín nìyẹn. Ṣá lè máa kó wọn lọ báyìí.
Take them away.
Okay. All right. No problem.
Ẹ ṣé gan ma.
Thank you.
Yes ma.
Yeah. Oh yeah, move, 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 move.
Orí kan tó kó mi sí.
I say move.
Orí kan tó kó mi
Submit
I say shut up.
sí.
àwọn káàkiri owó ẹ̀ kó tó lọ o.
Are you mad?
Move!
May you all rot in jail.
I say move.
This way.
Are you mad?
Ẹ̀wọ̀n lẹ máa kú sí.
Move.
Inú jìn.
Ìwọ náà ti wá rí báyìí pé inú ò ṣe mọ̀wá ẹ̀dá, inú ẹ̀dá ò dàbí òde. Gbogbo nǹkan láyé yìí ń fẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ̀kọ́ gbóná ń fẹ́ sùúrù. Ṣé wò mọ̀ pé báwọn òṣìṣẹ́ ẹ̀ ṣe wà yẹn, ẹ̀mí ọwọ́ wọn ló wà? Lóòótọ́ èmi ò bá yín gbé, àmọ́ ẹ̀kọ̀ọ̀kan tí máa ń wà. Bó ṣe ń ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ yẹn, ó ti le jù. Dẹ́ẹ̀dẹ́ múra o. Ò dẹ́ lómi rárá.
Tí bọ́ mi, ẹ ṣé.
Àwọn òbí tó bí ẹ, àwọn ò kì í ṣe báyìí tẹ̀ ẹ́. Ẹlẹ́dàá ẹ báyìí ló kó ẹ yọ, àtẹlẹ́dàá òkú ọ̀run. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, èyí tá à ń wí kọ́ la máa máa wí.
Bẹ́ẹ̀.
Àmọ́ òkú ọ̀run dúró tì ẹ́, Ọlọ́run ọba dúró tì ẹ́, ó jẹ́ kó fọwọ́ ara wọn ṣera wọn. Nǹkan tí mo wá fẹ́ sọ fún ẹ, èmi ò bá mi ì fẹ́ kó múlẹ̀ jù. Tó bá náà máa dájọ́ wọn, jẹ́ kí wọ́n dà. Má lera pé kó máa àfikún pa wọ́n, àfikún ṣe. Wọ́n fi gbogbo nǹkan lẹ̀ fún Ọlọ́run. Ọlọ́run ọba la dákẹ́dájọ́. Ẹ̀kọ́ leléyìí jẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Kó o lọ fi sọ́wọ́ òsì. Ẹni òṣìṣẹ́ tó bá fẹ́ gbà, ṣé wọ́n bí fámílì ẹ̀, wọ́n bí ẹ̀gbọ́n tàbí àbúrò ẹ̀, kí gbogbo nǹkan lè máa rọ̀gbọ́.
Ó ti yé mi.
Ọlọ́run á dẹ̀ dúró tì ẹ́.
Àmín, ẹ ṣé mà.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ.
Ẹ ṣé mà. Mo ti ní pé kò kú ní burú burú títí títí tí kó má ku ẹnìkan ṣoṣo mọ́yàn. Ẹ ṣé mà, ẹ kú àdúró tì mí. Ẹ ṣé, mo dúpẹ́ ṣẹ gbọ́. Ẹ ṣé mà.
Ìgbà tí mi ò bá dúró tì ẹ́, ta ni mo fẹ́ dúró tì?
Fatima apàṣẹ káàkiri àgbáyé ní Fatima.
Nígbà tí ìyá ẹ wà láyé, kò fi mi náà lẹ̀.
You have a say everywhere, all the men are bowing for you 'cause you carry weight. Oh.
Ẹ ti wà òkè báyìí.
Fatima. Òun aráyé bá sọ ní dà lọ́mọ fi.